Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́, iná ń jó, ẹyẹlé gbéra ńlẹ̀. Àdàbà Online TV, òkè láwà téńté.
Èmi ni mo mú case wọn.
Ẹ̀yin lẹ mú case wọn wá?
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n ṣe fún yín? Bó wọ́n ṣe jẹ́ sí yín? Orúkọ yín àti ibi tẹ̀ ti wá.
Bàbá ọmọ mi.
Ẹgbẹ́ mi sí máìkẹ́, sọ̀rọ̀ sókè kọ́mọ Nàìjíríà gbọ́ yín.
Orúkọ mi Orúkọ mi ni Àkànjì Túnráyọ̀.
Láti?
Láti Ìbàdàn.
Kí ni wọ́n ṣe fún yín?
Bàbá ọmọ mi ni.
Ok, ọmọ mélòó?
Ọmọ márùn.
Wow, ok.
So ẹjọ́ rẹ̀ ni mo mú wá torí ó ti tó 3 years tèmi àti ẹ̀ ti fira wálẹ̀, ṣùgbọ́n láti gbà yẹn báyìí kò fún mi ní rest of mind. Yóò mọ̀ pé bí yóò mọ̀ fún mi lépè ńláńlá ńlá ni, èpè tábí àmì gbọ́dọ̀ mọ́ gbọ́.
Ọmọ márùn lẹ́bí fún wọn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ lọ́kọ mi ni?
Rárá.
Sáwọn ti níyàwó mi?
Mi mọ́.
Ṣé ìyàwó mi ni?
Rárá sà.
Ẹ̀yin ìyá wa, bó ni ẹ̀yin ṣe jẹ́?
Ọmọ bàbá ìlú mi jẹ́.
Ẹ̀yin kọ́ mà? Bẹ́ẹ̀ ni. Ah, ẹ̀yin náà jọ ìyá yín, àwọn náà jọ tiwọn. Ẹ̀yin kọ́? Ah, ọdún kìlómítà tí kò bẹ́ẹ̀ ni?
Ọdún kẹta.
Kẹfà?
Ọdún kẹta, ìkẹta.
Kẹta. Àbúlẹ̀ ṣe ṣe tí òṣìṣẹ́ parí. Ah, Ọlọ́run, ó yẹ kó ṣe parí. Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ fi ń ṣoògùn owó? Àwọn tí ó lè jẹ́ ó lè nu.
Ẹ kò fi mí sóògùn owó, ṣùgbọ́n tọ́rọ̀ bá ti di pé tí ń la ẹ̀ fi fẹ́ la ẹ̀mí lọ bíi provoke.
Ah.
So.
Ẹ wá ń dágbé láti gbà yẹn?
Bẹ́ẹ̀.
Sáwọn márùn-ún wá wà lọ́dọ̀ yín?
Ọmọ mẹ́rin wà lọ́dọ̀ mi.
Ẹ̀yọ kan wà lọ́dọ̀ tí?
Ẹyọ kan tó tún wà lọ́dọ̀ wọn gan, ọ̀dọ̀ mi ló tún wá wà báyìí.
Kí ni wọ́n máa fa ìpèsè mọ́ pé wọ́n láti béèrè owó fáwọn ọmọ ni?
Mi ì pè é rí pé kó fáwọn ọmọ lówó.
Wọ́n á kàn pè yín?
Yóò kàn pè mí, yóò kàn mọ́ sí pé fún mi.
Ọ̀, èmi wọn ò fi yín lẹ̀ ni. Ọ̀nkú.
Alhaji.
Ẹ̀gbọ́n tí wọ́n sọ.
Alhaji, Ọlọ́run ó jẹ́ pẹ́ fún wa.
Àmín.
Ẹ kálẹ̀ ọmọ Nàìjíríà. Orúkọ mi ní Ọlálékan Ọládẹ̀jọ tí gbogbo ayé mọ̀ ní Ìkẹ́ Ànàbí bread.
Ẹ̀yin ni?
Ìkẹ́ Ànàbí bread. Gbogbo fọkọ, gbogbo àwọn èèyàn ó ti mọ̀ pé ìkẹ́kẹ́ lórí rédíò. Gbọ́n mo dúpẹ́ lálẹ́ Alhaji tọ́lọ́run dìídì ní kó wá sí bíbáyìí láti wá fẹjọ́ mi sùn. Mo sì dúpẹ́ lọ́dọ̀ ọlọ́ọ̀bá tọ́lọ́run ní jókòó lálẹ́ yìí nílé sí Oríyọmí. Ọlọ́run sì ní bàjẹ́.
Ẹ jẹ́ ń set Mic dáadáa, ọ̀dà ìpẹ́ ẹni tẹ̀sán.
Ọ̀pọ̀ Alhaji. Alhaji Oríyọmí, Ọlọ́run ní kájú pa yín nígbà kọ̀ọ̀kan, èmi yóò gùn wàrà fanáwó mọ́kánná àlíyá. Ṣùgbọ́n mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ Alhaji, yóò fẹ́ story yóò fẹ́ gbá mi time díẹ̀, ṣe yọ̀ǹda fún mi?
Yóò gùn díẹ̀.
Ṣe yọ̀ǹda fún mi.
Ọ̀dà, màá yọ̀ǹda fún yín, ṣùgbọ́n ẹ̀yin yẹn wa, wọ́n ní sórí yẹn ó gùn díẹ̀, ó gùn díẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Inú yín dùn bí wọ́n ṣe gbé yín wá ni?
Alhamdulilayi rabbil alamin. Ọlọ́run ṣàánú mi pọ̀. Ọmọ Ìbàdàn ni mí, mo jẹ́ ọmọ bíbí lóògè táyé mọ́tò lọ́mọ. Inú mi dùn gan torí mi mo need láti wá, ṣùgbọ́n mo protect orúkọ ìfẹ́ bọ̀ làwọn ọmọ mi jẹ́ ló jẹ́ kí n calm down pé kí n mọ̀ wá sórí rédíò. Ṣùgbọ́n bàtàn pé mi kìí ṣe ni mo wà, iṣẹ́ yẹn ti dàbí nǹkan. Ṣùgbọ́n bàtàn wá pé mi, inú mi dùn, ara kìí ṣe mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ nù kìí ṣe torí mo appreciate tó pé station mi ìbànú Alhaji mi ò ní yọjú, ṣùgbọ́n ẹ jẹ́ choice mi, ẹ jẹ́ dùnú mi. Ọlọ́run sì ní jọ́ bàjẹ́.
Ẹ jẹ́ kí n wá ṣe báyìí. Ẹ Alhaji, nǹkan tí mo fẹ́ Ìkẹ́ Ànábì.
Bẹ́ẹ̀ ni sà.
Mr. Ìkẹ́ Ànábì, tí mo fẹ́ kẹ́ ṣe fún mi, máa fún yín láǹfààní láti sọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n ẹ má jẹ́ ogún jù bí kan sọ pé ẹ bí mo ṣe wọlé, wọ́n á jókòó lórí àpótí, ó wá ń bá mi sọ̀rọ̀ pé kí n káàbọ̀, èmi náà wá dá lóhùn pé kú lé o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé ẹ sì lè sọ̀rọ̀ yẹn, lè sọ pé mo wọlé, ó kí mi káàbọ̀, èmi náà kí kú lé.
Alhaji, mi gbọ́ rédíò mi, Oríyọmí ni òun choice mi láyé.
Ṣé mo- Ẹ ti mọ bí mo ṣe fẹ́.
Mo mọ protocol yín pọ̀.
Let's go there.
88.8.
88.7.
Kò ní bàjẹ́ láíláí.
Àmín.
Lọ́lọ́ ọba. Ẹ mọ̀ ká Alhaji, mo appreciate pé mi ní boko bàbá mi jẹ́ láíláí. Mo dárúkọ mi, mo tún wá fọkọ company mi kún. Orúkọ tán dá ó kọ wọn kọ́ nìyẹn, ìyàwó 20 years, Kàfáyá Àyọ̀ká Àránsí olórúkọ wọn. Èyí tó wọn á ń change orúkọ mi yẹn, ó fẹ́ máa takò làákàyè mi. Kàfáyá Àyọ̀ká ọmọ Àránsí ní mọ́sálà, ọmọ ìyá Àyọ̀ká tó wà lọ́rùn yẹn ti ń tàrú bọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ìyàwó mi, èmi àti alájọba lórí ìjókòó nílé sí Oríyọmí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe Alhaji, Ọlọ́run ò ní dá wà láàmú. Ó ṣẹlẹ̀ pé èmi àtọmọbìnrin yìí a pàdé ara wa ní ọdún 2004 ní sáìdì mọ́sálà. Iṣẹ́ búrẹ́dì ni mò ń ṣe ní táìmù yẹn, mo wà lọ́dọ̀ ọ̀gá mi. Ṣùgbọ́n bàtà pàdé ara wa, Ọlọ́run kádàrà pé ìnáwó èmi wà ní age of 24 years, òun wà ní age of 20 years ní táìmù yẹn. Moment yẹn ló parí WAEC. Nígbà tí wọ́n dẹ̀ mú wa, mo wá ṣó like ẹ̀, mo wá lọ bá sister yẹn tó mú wa pé mo like ọmọ yìí o, kò lè bá mi jíṣẹ́ fún ìyẹn náà like mi moment yẹn. Mo ṣáà lọ bá wọ́n náà wọ̀n, Ọlọ́run sọ pé kó gbà fún mi. Abẹ̀rẹ̀ ìfẹ́ mi kì í fi bẹ́ẹ̀ wá tó ilé wọn ní security ló máa ń wá mi tó bá dé láti school báyìí, bí kọ̀ọ̀gá mi ló máa dúró sí. Ṣùgbọ́n nínú kúdúró tó Ọlọ́run ọba, àwọn mẹ́rin ni mò ń fẹ́, ṣùgbọ́n ó ní mo fẹ́ like jù. Bí mo ṣe wá like ẹ̀, Mo wá máa ń sọ kinní kan torí mi ti lọ ìjáde 4 months, ìjáde àwọn tẹ̀blík, mo lọ 4 months, mo lọ 40 days. Moment yẹn bẹ́ẹ̀, moment yẹn, Alájì, mo like ẹ̀ gan, mo like ẹ̀ gan, torí pé ọ̀gá mi tẹ̀blík ni, kọ́lọ́ má ba dáadáa rẹ̀ jẹ́. Ọ̀gá mi yẹn wá rè, mo wá máa ń rí bó ṣe ń lòsẹ̀mí ayé mi fi bẹ́ẹ̀ use máa parent mi dàbí alára, torí struggle man ni mi. Ọ̀gá mi yẹn, mo wá láì bó ṣe máa ń ṣe nínú ilé pẹ̀lẹ́ àtọ́wá. Mo wá láníyàn pé gbàkigbà tí mi náà bá fẹ́yàwó láyé, ẹlẹ́yà ni màá fẹ́. Ṣùgbọ́n nínú àwọn mẹ́rin, mo máa ń kọrin fáwọn mẹ́rẹ̀ẹ̀rin pé ẹlẹ́yà ni mo fẹ́ fẹ́ o. Àwọn mẹ́ta wọn gbà. Ọlọ́run kádàrá pé òun ló gbà pé òun máa há ní moment yẹn.
Pò máa ṣe ẹ̀há.
Bẹ́ẹ̀ ni, inú mi dùn gan, ayọ̀ mi kún tọ́lọ́run fún lẹ́wà dáadáa. Mo wá ní ó wá ní ṣùgbọ́n mọ́mí òun wọn à ní gbà, torí pé àǹtí òun wọ́n ti lo life báyẹn rí, tó yẹ kó mọ́mí àwọn padà ṣíjúlẹ̀ fún àǹtí àwọn yẹn, wípé alákọ̀ọ́kọ́ ni pé àǹtí òun yẹn wọ́n fi ọkọ̀ alákọ̀ọ́kọ́, ilé ọkọ̀ alákọ̀ọ́kọ́ yẹn, wọ́n láàfà yẹn bàbá báràkà ní pé gbà wọ́n ní pé gáì ni, wípé òun ni àǹtí òun fi bọ́jà àbùsílẹ̀ ní time yẹn. Bí àǹtí òun yẹn, ó tún wá fọkọ ẹlẹ́ẹ̀kejì, ilé ọkọ ẹlẹ́ẹ̀kejì yẹn mọ́là ni, mọ́là yẹn kú, pé Èkó ni wọ́n wà báyìí tó ti fọkọ ẹlẹ́ẹ̀kẹta. Ọlọ́run kádàrá pé mo rí àǹtí yẹn àti mọ́là yẹn, wọ́n wá látìkùn gbà tí mo bí first born mi ní time yẹn. Mo wá pé ọmọbìnrin yìí, mo ní kí la lè ṣe? Ó ní pé tá a lè ṣe ni wípé ká ní oyún, torí pé màmá wọn like kí wọ́n kó wọn fẹ́ kó wọn wá nínú programme tó náà. Alájí, èmi ò tiẹ̀ mọ̀ kankan.
Màmá ọ̀dẹ̀ like kó sẹ́yún náà.
Ẹ máa gbọ́ alájí, ẹ máa bá mi bá alájí. Ó wá di time yẹn, èmi ò mọ̀ pé ó ti lóyún ní ìtọ́ náà ọba. Mo wá ń lọ lọ́jọ́ kan léwájú náà, mo gbà kọjá kọsàrí babalá kan babalá kan. Mo ní ẹ máa sùn lé. Mo ṣe kọrí sílé nìyẹn. Nígbà tó délé ọ̀dọ̀ mi, ó ní òun ti lóyún. Alájí, mo fi alukoran sọ, mo fi alukoran búra, gbogbo ohun tí mo bá sọ lálẹ́, tí mo bá ti parọ́ fún yín, ó kù mí kọ́ náà ọba mi ì ní sọ àsọdùn. Wàláì, bó ṣe lè mo máa ṣe tó gbẹ fún yín sà. Mo bá sọ fún pé kí ni the next thing? Ó ní kí n já máa lọ sọ́dọ̀ àwọn parent mi lóje. Ó ní pé torí pé màmá òun tán báyìí lè róun báyìí táwọn ẹ̀ ló ń ṣe WAEC, ó ti parí WAEC kọ́lọ́n tó dé. Ó ní wọ́n bùn ṣe oyún yẹn ni, wípé níbi náà tí wọ́n bá wọn àti òun ṣẹ́ oyún ní side express. The next thing, mo bá mo lọ sọ́dọ̀ àwọn mọ́mì mi lóje, asùnbẹ̀mọ́júmọ́. Mo ṣàlàyé fún daddy mi pé báyìí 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 ló ṣẹlẹ̀. Wọ́n ní pé wọ́n ṣàkóbìrà Saheed, àbúrò mọ́mì mi, àtàwọn bíi mẹ́ta àkọ́rí sọ́dọ̀ daddy ẹ̀. Mọ́mì ẹ̀ ti lọ sí ṣọ́ọ̀bù ní time yẹn. Nígbà tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ fún wọn, daddy ẹ̀ ní inú àwọn dùn táwọn rí, torí time gbàtà wà lóje, wọ́n ti lọ sílé mi àtàwọn brother kan, wọ́n ti lọ dálé mi rú. Wọ́n mọ ilé mi, àwọn ẹgbẹ́ ẹ̀ tọ́bùn tẹ̀lé táwà, wọ́n mọ̀ pé mi àti ẹ̀ ń fẹ́ra wa. Ṣe tí ń báyẹn. Nígbà tó yá tán tí mo wá tá a dé, wọ́n ṣe àṣẹ tú ọ̀rọ̀ pẹ̀lú daddy wọn. Daddy sọ pé kò sí wàhálà, òun wà nílé. Time gbà yẹn, àjọ bẹ̀rẹ̀ life. Mummy ẹ̀ wá ń bẹ̀rù pé ah, ẹni tó mọ̀ fẹ́ fẹ́ àwọn tẹ̀blíkì, wọ́n èlò tẹ́lẹ̀, wọ́n èlò rédíò. Wọ́n wá send àbúrò wọn kan sí mi, ìyálé kan, kọ́lọ́n fọ̀rùn kẹ́. Ìgbà tí ìyálé kan dé, ó bá mi dáadáa, ó bá mi lọ́mọkùnrin. Ilé náà wá wò, wọ́n rí pé ilé mi, ọmọ ilé ó try. Ṣùgbọ́n nínú kúdúró tó náà bá àbá life lọ, wedding wù mí time yẹn. Màmá ẹ̀ wá sọ fún time yẹn pé ká mọ̀ sí wedding pé Nígbà tó yá, wọn pàṣẹ ọmọ kékeré ni mo kéré time yẹn, wọ́n ní pé ká sọ dìgbà tí a bá bímọ, tá a bá bímọ, a lè ṣe gbogbo ẹ̀ papọ̀.
Ibi wedding.
Nínú kúdúró tó náà bá Ọlọ́run fún wa lọ́mọ. Àṣelóge, mo try, àwọn náà try, wọ́n pa màálù, àwa náà pa, gbìyànjú, àjọ gbìyànjú. Ṣùgbọ́n nínú time, nínú kúdúró tó Ọlọ́run tó fún wa ní kejì, ìkejì yẹn òun ló dó lẹ́yìn mi nínú ètò Ọlọ́run ọba.
Kó ń bẹ̀ yẹn jàre, ìfẹ́ kó bẹ̀ kọ́ mọ́ máa hàn ọ̀yà, ìfẹ́ kọ́ máa hàn.
Nígbà tó bímọ, Ọlọ́run tó ṣe bó tó ṣe ń ṣe àtúnṣe ní mi. Ah, Ọlọ́run dín time yàrá yìí, àwọn àlọ́dọ̀ àwọn parent mi lóje kò nǹkan dagun.
Kò sí Much.
Ó dagun le gan. Ọ story ńlá ni ọmọbìnrin tẹ́ rí, ó jẹ́ ya ó yẹ kó one time yẹn bẹ́ẹ̀, ó dúró tì mí, ó ṣe dáadáa pọ̀, ó ṣe dáadáa pọ̀. Moment á jẹ aláìké bíi 2 years. Gbọ́n nínú kúndùn àyà ẹ̀ pọ̀ alájì, ṣùgbọ́n gbà tó yá, Ọlọ́run dé, àpàdà kọ́lé sínú ẹlẹ́bù.
Nígbà tí ẹ̀ ń jìyà sẹ́wọ̀n, àwọn èèyàn jẹ búrẹ́dì mọ́ ni.
Ẹ time yẹn, Ọlọ́run máa ń dé sẹ́dà nígbà ẹ̀pọ̀ Ọlọ́run ló ní wá.
Ibo lẹ ti wá rówó tẹ sáré kọ́lé sẹ́lẹ́bù?
Ẹ abẹ̀rẹ̀ bọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ padà nígbà tó Ọlọ́run dé padà. Mo ráàánú gbà lọ́dọ̀ Ọlọ́run ọba.
Ok, ẹ kọ́lé sẹ́lẹ́bù.
Akọ́lé sẹ́lẹ́bù. Nígbà tá a dé ẹlẹ́bù, Ọlọ́run ká dára pé side ibẹ̀ yẹn kò tí ì kún púpọ̀, àwa la làgbó yẹn ní lójú. Ó máa ń tẹ́sí mi pé òun fẹ́ ṣiṣẹ́, mo máa ń sọ fún pé ṣe sùúrù, ṣe sùúrù, géèmì máa jambula èyàn wà nílé.
Tí wọ́n sì wà nú ẹ̀hà ńgbà?
Ó wà níyà ní moment yẹn. Ṣé wàá rí time yẹn, wá rí school tí pọ̀ ládùúgbò yẹn ní time yẹn. Ṣé wàá rí àwọn school tó wà níbẹ̀ yẹn, Christian school ni wọ́n, but àwọn believe nínú ẹ̀sìn gan wípé àwọn ọmọ yìí, àwọn Christian school, ẹ máa ń complain fún mi pé tẹ́ bá dé, wọ́n máa pariwo Jésù, ìwé ìfẹ́ káwọn ọmọ rẹ ó tó sórí assembly ìkankan. Ẹ mú ọ̀rọ̀ yẹn wá lèmi dẹ́ like Islam pàlàjì. Mo sapá sapá, mo káwọn ọmọ yẹn lọ sí alájà school, Alájà Kaola ní side Agara. Alájà Kaola, ẹ̀ka alẹ́ o. Ní moment yẹn, ó ní wọ́n ṣí iléeṣẹ́ wọn tó wà lọ́jọ́ ní tẹ̀ school wọn tó wà lọ́jọ́, àjọṣe ni. Ṣùgbọ́n tó ya, ó fẹ́ lọ káwọn ọmọ níjọ́ kan, ó l'accident lórí ọ̀kadà. Bó ṣe wá l'accident yẹn, inú mi wà dùn sí. Àwa káwọn ọmọ yẹn kúrò school bus Alájà Kaola kò lè délé wa. Àwa káwọn ọmọ yẹn kúrò ní ọ̀dọ̀ Alájà Kaola, kó wọn lọ sí Aluburuj ní side Ọlọ́sàn.
Time yẹn náà, odò ó máa ń kún, àtúkọ̀ àwọn ọmọ yẹn kúrò ní ibẹ̀, àtúkọ̀ àwọn ọmọ yẹn ó mẹ́yẹ ní time yẹn. Ó wá di time kan, ó wá sọ pé òun fẹ́ ṣiṣẹ́. Threat yẹn ti pọ̀ jù nílé fún mi, mi ìfẹ́ yẹn gbé mọ̀. Mo rí pé ó láì pé òun fẹ́ ṣiṣẹ́. Mo bá pè, mo ní wá sí bakery, mo fẹ́ gba àjọ kan nínú Olúwọ̀. Tó bá ti débẹ̀, mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé mi mọ̀ sọ̀rọ̀ ajé, mo fi ń dákọ̀ àwọn ibi tí mo ti ń lo live o. Nígbà débẹ̀, mo ní mo pẹ́ nìyẹn, mo ní kó bá mi kó owó fún wọn àtẹniyẹ. Wọ́n ní wọ́n ṣàn sáwàdà sá, wọ́n ní ìyàwó ọkọ rẹ̀ ọ̀gá kan tẹ̀ máa ń wá wálé, ó ní ṣe lágbájá ìyẹn ní ọba sọ di wàhálà, kò ní òróró yẹn gbà ní time yẹn. Ó dẹ̀ ti gba ṣọ́ọ̀bù olófo rẹ̀, gba ṣọ́ọ̀bù mẹ́ta ní owó tí mò ń fún wọn. Ó pẹ́ díẹ̀ níra ìpọ́jù nínú ilé màdílé time kan, ó ti poison rẹ̀.
Eh?
Alájí, ẹlẹ́rìí wà tọ̀pọ̀. Hospital tó wà ní Mọ̀lété, ibẹ̀ lásán rọ̀ṣẹ̀ lọ. Àwọn ọmọ tó wá pàdé mi ní lójú ọ̀nà lọ́jọ́ yẹn.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Kí mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ alájí, ẹ̀mí mi ni mi ì nàrí láyé.
Ṣé ẹ̀ ń fẹ́ ẹnìkan gbà yẹn ni?
Mi ì fẹ́ ní, mi ì ní obìnrin kankan kọ́ náà, mi ì gbóbìnrin lọ bá ń lérí, kò ká mi mọ́dọ̀ obìnrin láyé.
Kí ni wàá ló dé tán fi lè poison ara?
Ọlọ́run ló dé mi mọ́ tó ṣẹlẹ̀.
Ẹ ṣé wọn àdẹ sọ fún yín gbà tán ara wọn yàtọ̀ ẹbí wọn?
Ẹ kò ṣàlàyé nǹkan fún mi, ṣùgbọ́n àsáré ju ẹ̀mí ẹ̀. Nígbà tá a gbé dé hospital yẹn, tẹ̀mọ̀ ẹlẹ́yà wọ́n fẹ́ máa fọ́ tẹ̀ nínú, ó ní wọ́n fẹ́ máa fọ́ kàn ní ara kankan. Ìgbà wo àṣàyè rọ̀ṣẹ̀ lọ sọ́dọ̀ àfa mi lólómi, ibẹ̀ láyé treat ẹ̀ pẹ̀lú mọ́mí ẹ̀. Daddy mi ò tí ì dé gbà yẹn, á treat ẹ̀, á dá padà sí ilé, á dá padà sí ilé, á dá padà sí ilé, abẹ̀sí ń lo life lọ ní nílé. Nígbà tó wá di time kan, wàhálà aṣẹ tó yọjú.
Ó lẹ́sìn mọ̀ pé poison wọn gbé jẹ, irú poison wo gangan?
Battery ló gbé jẹ sà.
Ah!
Mo fa àlùkùránì náà bàbúrà tí máa ti pa ó fún Ọlọ́run.
Omi battery? Mọ̀ ń bọ̀. Mo dá yín dúró sir.
Sàlágì.
Yes, sir.
Ẹ sà.
Mo gbọ́ yín sir.
Ẹ sà. Nígbà tó poison rẹ̀ tán, a gbé padà sílé, a bẹ̀rẹ̀ sí lo life lọ, ṣùgbọ́n kí n gé pépèpè. Nígbà tó wá di time kan, daddy mi máa
Ah, ẹ wo ẹ̀yin èèyàn wa, program yìí ó dùn gan, gbọ́ngbọ́n kan sí i, atátó bẹ́ẹ̀ sì ni yọ̀ dùn. Alhaji Oríyọmí Hamzat, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú fọ́nrán eléyìí tí ẹ̀ ń wò lọ́wọ́ yìí. Ẹ wo, ẹ má jẹ́ ẹ̀ ń disturb yín, ẹ jẹ́ ká jọ máa gbádùn ẹ̀ lọ. Ẹ má gbàgbé láti máa bá wa comment, kẹ́ máa like, kẹ́ sì máa share fídíò yìí káàkiri kó ba lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára.
Ẹran léyà fún wọn, màá rà sílé, màá rà sí ọ̀dọ̀ wa. Ó wá di 2017, mo ra orúkọ kan sílé, mo kó méjì lọ sílé, orúkọ àti àgbò. Mo ní orúkọ yìí ilé láti pa, àgbò yìí òkè láàmú lọ. Ó yarí kanlẹ̀, olórúkọ yìí, ó ní òkè láàmú lọ lọ́dọ̀ daddy mi, àgbò lápá nílé àwọn. Mo ní kò possible bẹ́ẹ̀, ìjà má gbò lọ sóge kápá. Ó bá mi fa wàhálà tèmi sẹ́tì ẹ̀, mo má gbò lọ sí ògè. Ó wá di 2018, mo lówó, owó pọ̀ lọ́wọ́ mi moment yẹn bẹ́ẹ̀. Mo lówó, mo ní kápá àgbò kan, mo sì pè ní mọ̀lẹ́tẹ̀ nù. Mo bá ṣàdúrà ṣàdúrà, mo bẹ́ẹ̀, mo tù, mo ti mọ tí mo gbé sínú ilé. Ó lóun ti gbọ́. Ilé akọ ọ̀túnla, mo lọ rẹ ẹran yẹn lórí express. Nígbà tí mo gbẹ́ran yẹn délé, ó di àárọ̀ ọjọ́ ọdún, mo délé, ìyá alágbájá jáde síta, já mo lọ sí ògè. Ó lóun ọ̀lọ́, jẹ́ ká lọ. Ó lóun ọ̀lọ́. Màá ká àwọn ọmọ òkú wọn dóge. Daddy mi wá bẹ̀rẹ̀ sí threaten mi pé ìyá Sílímù kọ́. Mo ṣàlàyé fún daddy mi wípé ó ń bẹ ní ilé. Wọ́n ní káwọn òkú mọ́mẹ́ sọ pé ó wà lọ́dọ̀ àwọn. Nígbà tí wọ́n pe ìyàwó, ó dọ́dọ̀ daddy mi. Daddy mi bá wa yanjú ọ̀rọ̀. Alájì, ìjọ keje sígbà tá a pọn ilé ayẹ̀tọ́ bá mi fọ wàhálà, ìjọ keje ìgbà náà ni daddy mi kú. Abẹ̀rẹ̀ time lọ, mi ò fi ṣèbínú. Àwọn àbúrò mi bínú pé ọlọ́pàá daddy mi, òun kọ́, Ọlọ́run ló dé.
Ẹ kí ni ó ṣe jẹ mọ́ pé olóòpá daddy yín pẹ̀lú tó ṣẹlẹ̀ yẹn?
Pẹ ó bá mi fà wàhálà pé ká má pa ẹran, kí n má pa fún daddy mi mọ́, wípé ẹran yẹn ilé wa ni ká ti pa ẹran. Èmi wa ní kò possible bẹ́ẹ̀, èèyàn lè pa ẹran nílé mi kí wọ́n máa send ẹran sáwọn parent mi. Mi ìṣọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí a máa mẹ́ran lọ sóge ní tó ṣẹlẹ̀ ní alájí.
Ok, ṣé ẹ fi rò pé òun lọ pa daddy yín?
No, mi sọ pé òun lọ pa daddy mi.
Táwọn èèyàn yín fi sọ.
Àwọn ń sọ bẹ́ẹ̀, bèmí yarí pé Ọlọ́run ló dé. Kò kí n ṣe òun bẹ́ẹ̀. Láti bẹ̀ à ń bá life lọ. Ó wá di lọ́jọ́ kan, ó ń threat mi pé òun fẹ́ ṣiṣẹ́. Mummy rẹ̀ dé ọ̀dọ̀ wa lọ́jọ́ yẹn. Mò ń sọ fún pé farabalẹ̀, site mi kejì mo ti rà, àwọn ọ̀nà rẹ̀ mo tọ̀dọ̀ mummy mo ti dá àjọ tí mo fi rà, máa wo tí mo ní lọ́wọ́, mo fi ra ilẹ̀ yẹn. Nígbà tí mo rà, mummy rẹ̀ wá dé, wọ́n lọ máa gbọ́dọ̀ ṣiṣẹ́ dandan dandan. Aisha ọmọ rẹ̀ àwọn ó ti kọ́lé, àwọn ẹgbẹ́ rẹ̀ ti ń ṣiṣẹ́, ọ̀ràn yẹn ó gbọ́dọ̀ ṣiṣẹ́. Wàhálà yẹn jọjọ orí mi lọ, ó jọjọ orí mi lọ. N bá mummy rẹ̀ lọ sórí ilẹ̀ pé ilẹ̀ tí mo ṣe ra lélẹ̀ òun ni mo fi broke káfí mi lẹ́ẹ̀mí balẹ̀, tí má ti rí owó yóò bẹ̀rẹ̀ iṣẹ́. Ìgbà tí wàhálà ìpọ̀ jù, mo wá owó, mo ní kí ló fẹ́? Ó lóun fẹ́ 100,000, ó lóun fẹ́ owó. Mo ní kí ló fẹ́ máa ta? Ó lóun fẹ́ máa ta àwọn ọjà wẹ́rẹ́wẹ́rẹ́. Before gbà yẹn dẹ̀rẹ̀, ó ti ra ẹ̀rọ sílé, ó ti ń ta pọ̀nmọ́, ó ti ń ta àwọn wẹ́rẹ́wẹ́rẹ́ nílé. Mo bá kówó, mo bá lọ ra freezer fún ó pe mummy rẹ̀. Mummy rẹ̀ ṣàdúrà gan fún mi, inú wọn dùn. Nígbà tó ya, ó wá tún wá request for ₦100,000 mi again. Owó pọ̀ lọ́wọ́ mi barabara, mo ń ṣe mọ́ mi lọ́wọ́ ní moment yẹn, kò jẹ́ kí iṣẹ́ yẹn lè lọ ní time yẹn mọ́. Láti gbà yẹn wálé, ilé wa tó mọ́, wá bẹ̀rẹ̀ sí kọ́ rẹ̀ káàkiri, ọ̀rẹ́ ẹlẹ́yẹ ọlọ́kọ mẹ́rin, Àwọn obìnrin tí ó àwọn oníranù ládùúgbò tí wọ́n pè mí ládùúgbò wa, ẹlẹ́ weakness ọ̀rọ̀ mi ní ládùúgbò wa, tẹ́ bá yẹn tẹ̀lé mi lẹ́yìn, màá pè é, ìwọ lágbájá, sọ̀rọ̀ rẹ̀. Woman kan wà, ó máa bá woman yẹn rìn, wọ́n pè ní ìyá Ayọ̀, ìyàwó yóbóró, ó ń taṣu ní ọjà bá. Mo tún lọ bá woman yẹn pé mi ń like, mo lọ bá woman yẹn ní ṣọ́ọ̀bù pé mi ń like kí ìyàwó mi àtọmọ rẹ, ìyàwó mi àti ìyàwó rẹ kan jọ mọ́ bára wa rìn. Àwọn ọmọ mi, wọ́n ti àwọn náà ti ń lọ ológun, wọ́n ti sin gbẹ́rẹ́ sára. Mo lọ report máa yẹn ní mọ́pò ibi kan jọ kán bá mi bá yóbóró sọ̀rọ̀. Wọ́n pè, wọ́n fún ní wọ́n ní stina Alhaji, wọ́n máa yan ìyẹ̀lẹ́yìn rẹ̀. Lọ́jọ́ kan mo dé, mo bá ọmọ yẹn nínú ilé, ṣùgbọ́n mi like ìbínú rẹ̀. Mo kàn gbé ẹrù kalẹ̀, mo lọ site mi, mo lọ wo ibẹ̀ wò. Nígbà mo dé, mo kàn lọ, mo pè lọ́nà, mo ní alágbájá, ṣé mo sọ kọ́ mọ́ bá yàyọ̀ rìn mọ́ láìfù ẹ̀, ọ̀ra ẹ̀rọ ó gbé kalẹ̀, ó máa náà rẹ̀ ẹ̀rọ lẹ́gbẹ̀ẹ́ lé síra wọn. Mi like ó máa yẹ kó da kó dọ̀rọ̀ mi rú. From there, kò gbọ́nà sí mi lẹ́nu nínú ilé. Ọkọ̀ kúlọ̀ alákọ̀ọ́kọ́ nínú ilé ẹ̀ márùn ló kókó nínú ilé mi, tá à ń settle ẹ̀, tá à ń gbà padà. Okùnlọ alákọ̀ọ́kọ́, mo pa àwọn parent mi, àlọ́ wọ́n bá wa settle ẹ̀. Okùnlọ ẹlẹ́ẹ̀kejì, mo pa àwọn parent mi, wọ́n bá wa settle ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, nígbà tó wá dé ẹlẹ́ẹ̀kẹrin, mo fa àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan alájí tó dé táìmù Ọlọ́run jẹ́ pẹ́ fún wa o. Nígbà tó wá di ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n á pè é, alágbájá, ojú ń tì mí ládùúgbò, jọ̀ọ́, ó ń dùn mí bó ṣe ń ṣe báyìí, gbogbo nǹkan tẹ́ ń fẹ́ mò ń try, bágbára mi ò lè gbé tán, ojú ń tì mí. Ó dà Kùránì lélẹ̀, mo dọ̀bálẹ̀ fún lọ́jọ́ náà. Mo ní kí wọ́n torí tọ́ náà ọba mọ́, mo dọ̀bálẹ̀, àwọn ọmọ mi náà dọ̀bálẹ̀, ilé náà dọ̀bálẹ̀. Ó ní pé òun ò ní kó lọ mọ́. Ó ní tóun bá tó kókó òun lé, kí gbogbo Kùránì, gbogbo egun Kùránì ó jẹ́ tòun. Tọkùnrin bá sì fún kan ní àyà, kí gbogbo ọmọ kú mọ́ lórí. Èmi mi balẹ̀ wípé wẹ́ kò lè kúrò nínú ilé mọ́. Nígbà tó wá di bí ẹlẹ́kọ̀ọ́kọ́ lọ́lẹ́kẹrin mọ́, ṣùgbọ́n ẹlẹ́karùn-ún yìí, mo fẹ́ jáde nínú ilé, oníkàwọn mo kiri pàmò. Mo ní ẹ̀fà àwọn mo sì máa kiri níjọ, wọ́n sì máa kiri pàmò níjọ́ Sunday, kò possible now. Èyí tó dó lọ́kàn ẹni basẹ́kọ̀ mi, mo mú dání lọ síbi iṣẹ́ ńjọ́ yẹn, ó kọ́ amẹ́rin lé kí n tó dé, ó ti páàkì ẹ̀rọ kó nulẹ̀ lẹ́ẹ̀karùn. Ó dùn mí, mo bara jẹ́. Mo kàn kó mọ́mi láàárọ̀ ọjọ́ kejì, mo ní mọ́mi, àyọ̀ká tó ti kẹ́rù kó nulẹ̀ o. Wọ́n ló gorí àwọn tó àwọn ọmọ ibi tó kó lọ. Ah, mo ó wá dijọ́ kejì, mo fi lé lẹ́nu lé kí n tó dé, wọ́n ti wá mú un náà kó lọ́dọ̀ mi láàárọ̀ ọjọ́ náà. Asapa sapa sapa alọ̀dọ̀ àbúrò mọ́mi rẹ̀, bàbá Wálé Ògúndélé báwò. Mo kó yẹn lọ bá bàbá yìí, mo bẹ̀ wọ́n.
Gbogbo àwọn èèyàn yẹn tẹ́ ẹ̀ lè máa sọ láì dárúkọ wọn.
Ẹ mo lè máa sọ sà.
Ẹ má dárúkọ wọn.
Yes sir. Mo lọ bẹ̀ bàbá yìí, mo tù wọ́n gán, mo bẹ̀ wọ́n gán. Wọ́n kí fún mi, wọ́n lé mi pa àwọn olóko táwọn ọ̀jẹ̀. Bàbá kò rí bẹ́ẹ̀, mi ò ẹsẹ̀ mi bó máa ṣe máa láti máa bá yín fa ọ̀rọ̀. Wọ́n bá mi fa wàhálà gan tòdì kọ́. Mo tù wọ́n, mọ́mí mi á lọ lálẹ́ yóò pẹ́ ká tó kúrò ńbẹ̀. Ó ti sú mi, aláàjì. Mo gbà fọ́ lọ́n, kò síbi tí mo fẹ́ yá sí, kò sẹ́ni ẹ̀ka lẹ́yìn Ọlọ́run Ọba. The next thing, màá lọ sílé báyìí, mo rí pé ti pack gbogbo ẹrù kúrò nulẹ̀, gbogbo ìwé ilé mi, ìwé ilẹ̀ mi, aṣọ mi, gbogbo nǹkan mi pátá, gbogbo nǹkan lẹ́yìn tó filẹ̀ nulẹ̀ ní chair. Ó dùn mí gan, but ó jẹ́ dàkan tó yẹ pé mi kì í fẹ́ bàjá. Mo like ẹ̀ pọ̀. Mo wá pè yàlágbájá sí wọ́n lọ́wọ́ kẹrù, lọ́wọ́ kẹrù. Mo béèrè lọ́wọ́ wọn tó àwọn agbélé mi, wọ́n lọ lọ́wọ́ kẹrù pẹ̀lú second born mi. Ó dùn mí gan pé mo fẹ́ máa fa àwọn ọmọ mi rúgbọ́, fẹ́ sọ àwọn ọmọ mi dọ̀tá mi. Mo kàn filẹ̀ fọlọ́wọ́n ba mi ìdílé wọn, mi ìlé parí mi pé mọ́mí mi pẹ́ nìyẹn kan, mo ti fọ̀rọ̀ mọ́lọ́n lọ́kàn. Mo pàdé ọlọ́run yẹn lẹ́ẹ̀kan rí, ó ti ṣígbílẹ̀ táìmù yẹn, mo gbẹ̀gbẹ́ kọjá torí ẹ̀yà yẹn gangan ni wíkí point tó bá mi nínú jẹ́ gan, ó dùn mí gan. Bẹ́ẹ̀ mo filẹ̀ fọlọ́n pé àwọn ló lọ́mọ wọn, mi ẹ̀ ní kápá kankan, apàdé la nífẹ̀ẹ́ wa, ṣùgbọ́n tó dà wá papọ̀ ọmọ, ó máa ń jẹ́ bánújẹ́ fún mi pẹ̀lú báwọn mo ṣe sí lákàtà mi, torí pé báwọn yẹn ṣe ń lo life, inú mi ò dùn sí mo ṣe ń gbọ́rò wọn. First born tó sọ pé mi sanwó school rẹ̀, mi ò try wọn, àrẹ ọmọ lọ sí géètì òyìnbó mi oṣù wáyẹ́kì. Second born mi, táàmù gbà ó sẹ́ mi, mo bá wí, ó lọ sọ́dọ̀ rẹ̀, ó tún mú yẹn sọ́dọ̀ ọmọ kan péré wá dúró pé daddy mi pẹ̀lú tó júlù pẹ̀lú tẹ́ tí ń dà lọ́wọ́ tó ṣe nǹkan lọ́wọ́ yín, ìyìn ní fi yín lẹ̀. Èmi àtọmọ yẹn la jọ ń kópa nínú ilé, tá a jọ ń kópa. Bí mo ṣe travel, mo kàn rí kìsì pé wọ́n ní Alhaji Oríyọmí, wọ́n mú ìwé wá. Mọ́mí dẹ̀ sọ pé àwọn ò fẹ́ gbà, wọ́n rí tó fojú àwọn rí bó ṣe dà wọ́n láwọn, bó ṣe dà àdúgbò rú. Mo ní ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ tó má ti mú ìwé wá, Alhaji Oríyọmí, ẹni tí èèyàn gbọ́dọ̀ tàbùkù, tí èèyàn gbọ́dọ̀ jẹ́ ni. Mo ṣe wá dé láti travel ni mo fi yọjú. Wọ́n dẹ̀ sọ pé kí ni mo fẹ́. Mo ní bismillah, kí ká lọ sórí rédíò.
Lóde tí ẹ máa ń pè wọ́n, tẹ́ máa ń ṣépè fún wọn?
Alhaji, tí n bá ti pè èmi ní Ọlọ́run níjọ́ tó ti kóònù lé mi yìí pèrè láyé, ṣùgbọ́n kọ́ tí mo kọ́ rí láyè, mo wà ní car wash, mo kàn rí kọ́ yẹn ni ẹ̀rọ daddy mi pè wá padà. Ó jẹ́ number 4 ọmọ mi obìnrin. Mo máa ṣe pè mí, ah, inú mi ò dùn, mi pè kọ́. Ọmọ kan pè mí níjọ́ kejì ni, daddy mi pè wá padà. Mo lá nìkẹ́, báwo ni lẹ́ after 2.5 years ní sáà o. Mo ní báwo ni? Ó ní kò sí nǹkan kan. Ó tún wá tó pa. Mo jẹ́ sọ fún àwọn ilé nígbà tí mo dé bakery, mo wá sọ fún àwọn ilé pé Àníkẹ́ pè mí, bẹ̀t inú mi ò dùn torí ìyá yín máa ń record mi sílẹ̀, kó mọ̀ di pé yóò mọ̀ record mi. Ọmọ ẹ̀kọ́ pè mí lọ́jọ́ kan ni àwọn ilé wa ń bẹ̀. Mummy mi, ẹ̀ daddy mi, mo ní sá àní mummy mi ò lọ́kọ. Mo lọ́nà ọba yín ṣe. Mo ṣe cut fóònù láti gbà náà. Níjọ́ tẹ́lẹ̀ gan kó lọ́dọ̀ mi, mi ò pé ẹni tó set mi tóbi máa lè kó lọ́dọ̀ mi, òun ni mo lọ bá. Mummy tóbi, ẹ bá mi pé ìyá sílẹ̀, bí ọ̀dọ̀ ẹ̀ ni ọmọ ìsá lọ, ó máa yọ fún mi létí dìsìn. Àbúrò rẹ̀ wá lọ sọ́dọ̀ ìyá rẹ̀ ló fi ká pé ọ̀dọ̀ ẹ̀ lọ wà. Tìbẹ̀ tá gbà tí mo wà ní Kìṣì, ọmọ yẹn mo ti dágbére fún, mo travel like ebi 2 months to this after àwẹ̀. Nígbà tí ọmọ yẹn wá, ó wá pè mí kí n tó wọnú Kìṣì, daddy mi, àá wọlé school lọ́la o. Mo ní mo ti lọ sí Kìṣì Àkànjì, owó pọ̀ lọ mi, kò sí nǹkan kan ní ọwọ́ mi. Ọwọ́ àdìjọ́ tán wọlé, ọmọ yẹn máa nídìí kọ́kọ́ láti wọlé, máa nídìí owó. Mo kà pé nọ́mbà rẹ̀ ni, "Hello, ìyá Sẹlẹ̀mù, báwo ẹ hello?" Tí máa mi kì í pè ọmọ nọ́mbà tó máa fi pè mí, mi sítọ̀ nọ́mbà ni mo fi pè pé ó ní Àkànjì ti lọ sí, Ti lọ sí ẹ ẹ òun ò sí ilé, òun wà ní Ìjẹ̀bú. Wọ́n sọ pé wọ́n lọ sí Ìjẹ̀bú yẹn tó kọ́ àwọn ọmọ ẹ̀tún lọ́mọ kékeré ni wọ́n tó wọ́n lò 3 days ní Ìjẹ̀bú. Ó lóun wà ní travel. Mo ní bá mi fọ́mọ yẹn ní fóun. Ó ní òun sì bẹ́ẹ̀. Ọba bá ní Àkànjí, mo fẹ́ bá sọ̀rọ̀. Ó ní kílọ̀kì àwọn pẹ̀lú Àkànjì. Ó ní àbímọ́mọ́ wò, àbímọ́mọ́ wò. Èmi náà pè bẹ́ẹ̀, èmi náà wà bò pé orí ẹ̀ burú. Bó ṣe kọ́ ti fóònù, the next thing mo rí ìwé bẹ́ẹ̀ pé náà bẹ́ẹ̀rì kò sí fóònù lọ́wọ́ mi like bí 3 months tábà ní mò ń pè.
Ẹ̀pẹ́ náà ni bóyá àyè náà ni. Madam.
Yes sir.
Ẹ láìkẹ́ ẹjọ́.
Tó kí lèmi ó sọ sókí lẹ́jọ́ tèmi ó rò.
Ibi náà ló ti rò lẹ́ẹ̀kan tó tún rojọ́ ni.
Màá rojọ́ gbogbo ogun tó rò ní, torí ogun tó rò pátá irọ́ láti irọ́ ni gbogbo ẹ̀ láti A to Z.
Ṣókí lẹ́rù.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀, àwọn ibi tó ti sọ̀rọ̀, èmi ó ti mú point jáde.
Ok.
Àkọ́kọ́.
Ní ṣókí lẹ́sàn-án tí.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá mà.
Nípa ti bi ẹlẹ́ ẹ̀rá yẹn ni mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀. Kò sọ fún mi wípé máa ha, mi ò mọ̀ pé máa ha, torí pé kíni kí n tó rà gan-an mi ti pé 6 months nígbà yẹn. Ọkọ̀ dédé náà ni ó ní ẹ̀rà wò ó, torí bọ́gà àwọn ṣe ń ṣe pẹ̀lú àwọn ẹ̀rà mo sì ní mi ò àwọn hàn lé wa ilé tí náà wọn kì í ha, ṣùgbọ́n mi ò mọ bó ṣe jẹ́ tí mo fi gba ẹ̀há yẹn, mi ò mọ̀, kò yé mi. Mo sábà mo bára mi nú ẹ̀há ni. So mo dẹ̀ ń lò lọ bẹ́ẹ̀, mo ń lò lọ bẹ́ẹ̀ láti ìgbà náà wà rè kò fi mí lọ́kàn balẹ̀. Òun ló jókòó tí n bá parọ́ mọ́ kí ìṣẹ̀dá rẹ̀ mọ́ fìyà jẹ mí. Bó ṣe máa ń jáde lọ tí máa ń jáde bọ̀, bí ó gbé dúdú yóò gbé pupa ni, torí pé mi ti wà ní ti daṣọ bò mí lórí, mi ò mind, mo ń bá lọ bẹ́ẹ̀.
Kí ni dúdú àti pupa?
Àwọn obìnrin ni, àwọn obìnrin ni. Mi ò dẹ̀ tún fojú rẹ̀, mi tún fi wòran. So ọjọ́ oníjọ́ kan tẹ́ pé ó lọ, ó lóun lọ jáde 3 days, ó padà wọlé jọ́ kejì, jọ́ Friday lọ. Lọ́gbà tó padà wọlé, ọbọ̀ sọ́lù ní mọ́ bó nígbà tí ń débi aṣọ ẹ̀bẹ̀ kìjẹ́ jẹ́ di. Nígbà mo dẹ̀ bí léèrè tí mo yín yín pé kí ló dé tó bẹ́ẹ̀, ó ẹsẹ̀ wà jẹ́wọ́ pé òun lọ dìfàjì òbẹ̀ kan ni. Tí n bá parọ́ mọ́, kẹ́lẹ́dà rẹ̀ mọ́ fìyà jẹ mí. Mo dẹ̀ tún lọ, ó ti gbóbìnrin wá ká mi mọ́nú lérí. Ìgbà yẹn mo wà ní oyún ọmọ yìí ni. Ó ti gbóbìnrin wá ká mi mọ́ lérí, mi ò dẹ̀ tún sọ nǹkan kan. Mo tún wà ní bí ṣe máa ń lò, bí ṣe máa ń lò, bí ṣe máa ń lò lọ nìyẹn. So mo dẹ̀ ní bí mo ṣe máa ń lo ẹ̀há yẹn, mò ń lò lọ bẹ́ẹ̀. Ó wá di time.
Obìnrin tí wọ́n gbé ká wá ka yín mọ́ ni tí wọ́n sọ pé ìyàwó wọ́n fẹ́.
Ẹni tó ń fẹ́ ni Gàníyà lórúkọ ẹ̀.
Ẹ kí náà gbé wá sínú ilé?
Ìyẹn ọkọ mọ̀, ìyẹn ò mọ̀ pé ọkọ mọ̀ pé ìyẹn máa wá sílé. Ìyẹn dé bakery títí ń ṣiṣẹ́, ó béèrè ẹ̀ ni ò bá níwájú wèlé fún nìyẹn fi wá bá ń lé.
ok ok
So báàrin yẹn ṣe lọ.
Ẹ sẹ́yìn ọmọ pé ó ti má rìn ni?
Ó mọ̀.
Ṣé wọ́n ládéhùn fífẹ́ ni?
Mi ì mọ̀ bí àwọn jọ ládéhùn fífẹ́.
Ok, ẹ tẹ̀síwájú.
Mi ò mọ̀. So aṣáájọ ń lò lọ bẹ́ẹ̀ yẹn. Nígbà tí mo dẹ̀ lóyún ọmọ yìí ní tí mo bímọ yìí tán, bóyá ọmọ yẹn tó bí 4 months, ó dẹ̀ wá oní nǹkan dagun, ó lọ fẹ́ ta ọgbẹ̀rún inú ilé pátápátá. Làìdí ló mú mọ́ládé mọ́lára gbogbo ẹrù nu yàrá mi, rúrà ń palọ̀ àti gbogbo àgàdà àti gbogbo wọ́dọ́pù gbẹ̀lú mọ́lára. Ó sì ní ká mọ́ lọ òdì nílé yín. Wọ́n fún wa yàrá kan tí pàánù ẹ ti fẹ́ jálulẹ̀. Àwòrán ń gbé bẹ̀ láàrin ọdún 2 fi sùn bẹ̀ yẹn. Láàrin ọdún 2 fi ń sunlẹ̀ lẹ́ǹbẹ̀ títí tí azan ìjásílẹ̀ lóun àtàwọn àbúrò rẹ̀ ló jẹ́ ká kúrò mẹ́ta àbúrò rẹ̀ lọ fọlọ́pàá gbé la fi kúrò ní ó jẹ́ táìmù gbà yẹn. Tàṣáàrin káàkiri láago kò rà níbi tá a sùn sí. Nígbà tá a rìn kíran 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 kí area brother mi ládùúgbò ilé wa níbi ilé dádì mi, ìyẹn ló wá fún wa nílé ibi tí ń gbé tọkọ tó ń kọ́ lọ, tó wá fún wa pé ká máa sùn bẹ̀. Ibẹ̀ la wá ń sùn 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 títí títí títí. Ó play bàbá jẹ̀bú, jẹ bàbá jẹ̀bú lọ́dún náà. Nígbà jẹ bàbá jẹ̀bú, bàbá jẹ̀bú tó jẹ́ ló fi lọ gba iléeṣẹ́ búrẹ́dì. Àtún lò lọ bó ṣe wá bọ́ sí iléeṣẹ́ yẹn ní báyìí sẹ́mu táìsáìdì fọkọ̀ yẹn nǹkan kan yẹn, bó ṣe wá di gbogbo aṣọ bí wọ́n bí tẹ̀m̀blíkì kọ̀ wọ̀nyẹn mọ́. Bẹ́ẹ̀ bá dé, bẹ́ẹ̀ bá rí lónìí, màlẹ́kà bá fẹ́ play kújú wẹ́njí, wọ́n jọ ń lọ ni. Màlẹ́kà ti ń kọrin, kò síbi tí bá ti ń play bàbá ìjẹ́ kò wọ́n jọ lọ ni fáǹsì ẹ̀. Èmi dẹ̀ wà nulẹ̀, o dẹ̀ ti kúrò ní bí mo bá ti jọ fẹ́ra tẹ́lẹ̀, o ti kúrò ń bẹ́, o ti dírẹ́sì rẹ ti yàtọ̀ sí bá ti jọ fẹ́ra tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Mo ń bọ̀. Fẹ́ra tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́ ẹ fi fara mẹ́hà létà.
Èmi ò wulẹ̀ fara mẹ́hà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mi mọ bó ṣe jẹ́.
Ok, wọ́n sá ti kúrò bẹ́ẹ̀ ṣe jọ fẹ́ra tẹ́lẹ̀.
Bá ti fẹ́ra tẹ́lẹ̀ tẹ́lẹ̀, òun dà ń jáde. Wọ́n á wò pé irú ipò ni mo wá bára mi báyìí. Ìwọ ń jáde, òun náwó fẹ́lẹ́rí, òun wà níwájú màlẹ́kà tẹ́jọ́ náwó, tẹ́jọ́ ń kọrin. Tí yẹn bá ti ń kọrin, tọ́ ọmọ náwó, tọ́ ọmọ ẹjọ́ ń bẹ̀. Tọ́ bá dénú ilé wa, gbogbo késẹ̀ tí màlẹ́kà, gbogbo késẹ̀ tó ní bẹ́nu ilé wa tọ́ ọmọ gbọ́. Mo sẹ ọ̀dà ń gbà náà ń gbọ́dọ̀ ti wá rí báyìí. Mo fẹ́ ṣiṣẹ́. Àwọn ọmọdé, àwọn ọmọ lọ skul tí ń bá ka gbogbo skul táwọn ọmọ mi ládùúgbò yẹn, yóò lè tẹ́ ni. Tá bá ti lo wọn nílò táàmù kan tán báyìí, tó bá ti jẹ owó ń bẹ̀ báyìí, yóò ní wọn lọ mọ́, yóò bá tún wá skul mi. Tí ẹ bá ní kí n máa dákọ̀ skul yẹn, màá máa dákọ̀ skul yẹn fún yín, torí tí ń dákọ̀ yẹn, àwọn ọmọ òlò táàmù kan tán bẹ̀ tó dákọ̀ 2014 àwọn ọmọ yẹn lọ skul tó dákọ̀ ní ìsinmi ìfẹ́ dárúkọ ni. 2014 àwọn ọmọ yẹn lọ skul, wọn lọ táàmù kan tán bẹ̀. Táwọn bá ti wá lọ skul tó máa wọn nílò táàmù kan tán báyìí, yóò mú wọn kúrò ń bẹ̀. Education àwọn ọmọ yẹn dá ti bàjẹ́, ó ti bẹ education wọn jẹ́. Èmi rẹ̀ mi ò ṣiṣẹ́ nǹkan débi tí màá fi rán. Mo tún ń tiraka náà ni. Nínú pé mo ti ń tiraka náà ni màá ti ra ìwé kọ́ ra textbook mọ́ rí. Èmi ni mo ń ra textbook fáwọn ọmọ. Nínú pé mo ti ń tiraka, nígbà yà mo ń dé fish room tí mo fi ń rán, tí mo bá fi ń ra nǹkan fáwọn ọmọ mi. Ó ní ọjọ́ kan tí mo lọ ra textbook fáwọn ọmọ mi, mo sì pé ọmọ ní mo gba owó kan, mo ní mo yá owó kan, mo ní mo fẹ́ ra textbook fáwọn ọmọ yẹn, mo ní mo fẹ́ lọ ra ń bẹ̀rẹ̀. Ó lóun ti gbọ́. Mo dé bẹ̀rẹ̀, mo rà wé tán, mo ń bọ̀ báyìí, mo yọ̀dọ̀ mọ́ èmi lọ́rọ̀ yẹn. Bí mo ṣe débẹ̀, mo gọ̀kadà. Ó bá ń pè yá sí mo bá bọ̀lẹ̀. Mo ní kí ló dé, mo lẹ̀ ń lọ? Ó ní òun sọ débì ni. Mo ní sọ mi débì fún kíni? Gbọ́ bó o ṣe kú òǹlé tó o dé bẹ̀rẹ̀, bó o ṣe ràwé tán, tó o wọ mọ́tò, gbogbo ẹ̀ ni mò ń tẹ̀lé ọ pátápátá. Mo ní fún kíni? Ṣùgbọ́n nígbà tó wá ra gbogbo ẹ̀tàn, mo rí pọ̀ ràwé lóòótọ́, ṣùgbọ́n sọ dágbére pọ̀ ń bọ̀rọ̀ àrán yẹn fún mi. Ah, mo ní ṣe ìléwádùn wọn mọ́ mi mọ́ ni. Ó ní mi ìdágbére ń tàjọ fa ọ̀rọ̀ lójú lé ojú ọjọ́ ọ̀ràn yẹn tó bẹ̀rẹ̀ sí ní disgrace mi níbẹ̀. Ó wá lọ fẹjọ́ lọ woman kan. Woman yẹn wá ní à ṣé bí ìwé náà kó dání tán lọ rà yìí, ibi tẹ́ ẹ ti bá wọn náà kò ń ṣe ibi tí ò dàbọ̀ tó wọn mi wọn náà wá nǹkan kan. Ó sàfà ọ̀rọ̀ yẹn, ọ̀gbọ́dọ̀ tẹ̀lé ńlọlé bọ́n kọ́kọ́rọ́ lé òun. Mo sì fi kọ́kọ́rọ́ lé lọ. Woman yẹn wà padà kò lè tó báyìí, ìwé lọ́ lọ ra, kí ló dé?
Wọ́n sá àṣà ṣètú ọ̀rọ̀ yẹn nígbà yẹn. Ó ní ọjọ́ kan náà, mo lọ sí òde landlord ládùúgbò ni wọ́n mọ wá tèmi náà bá ń ṣe nǹkan tí wọ́n bá ti wá kàn wá ní mi gbọ́dọ̀ lọ. Kí ló dé? Èèyàn lásán, èèyàn kéèyàn tó rárá ilé, èèyàn aládùúgbò lèèyàn ọkọ rí ọ̀sán ni gbọ́dọ̀. Mo sá lọ sí òde yẹn, èmi ò lọ o. Àjọ ń ṣe meeting yẹn ni kí wọ́n ní mi ìní lọ, kò ní dà pé pàwọn náà mọ́ ṣùgbọ́n mi kí n tó wá dé. Mo sì gba ṣọ́ọ̀bù fúnra mi náà. Mo gba ṣọ́ọ̀bù nígbà tí mo ń pariwo kó jẹ́ kí n ṣiṣẹ́ tó ní rárá. Fúnra mi náà mo túwó jọ, ọ̀dọ́ mi náà ni mo ti dájọ́ yẹn. Free school náà ni mò ń ta. Mo bá túwó yẹn jọ, mo sá gba ṣọ́ọ̀bù sádùúgbò, mo ra ẹ̀rọ síbẹ̀, mo wá ń ta àwọn provision kankan, mo ta àwọn.
Fúnra yín lẹ rẹ̀ ẹ̀rọ?
Bẹ́ẹ̀ ni, ₦5 rẹ̀ ò sí níbẹ̀. Mo sáà ń struggle pé mi ìfẹ́ káwọn ọmọ yẹn kọ́ sáà mọ́ ní education. Gbogbo pàpọ̀ ní bá wá ń ṣe náà fún kò support tiẹ̀ níbẹ̀ pé àṣẹlẹ̀ gbogbo ẹ̀ pàpọ̀ ní já sí. Nígbà tó bá sanwó tí ò sanwó school ọmọ tí n bá tún ṣe náà, tapá bá kún èmi náà, wọ́n padà rán láwọn ọmọ yẹn padà jókòó lé náà ni. Education díẹ̀ díẹ̀ díẹ̀, àbọ̀ àbọ̀ làwọn ọmọ ń kà pé ah, kí ló wá le tó tó báyìí? Tí n bá tún ṣọ́ọ̀bù yẹn náà wà rè, kò wá ní jẹ́ ìdùnnú lo ṣọ́ọ̀bù yẹn. Ó lè yóò ní ọkùnrin rajà ń fọwọ́ kàn mí lọ́wọ́, ọkùnrin bá mi sọ̀rọ̀, mò ń lera mi lẹ̀ ṣọ́ọ̀bù, mò ń pàtẹ́ ṣọ́ọ̀bù, mò ń ṣe kinní. Mo tó ti yẹn dé, mo bọ́ ṣọ́ọ̀bù padà, mo dé lálẹ́, ó ní gbọ́dọ̀ wọlé sùn, ó ní gbọ́dọ̀ wọlé sùn tó fi di aago 11 alẹ́. Nígbà òde aago 11 tí ò síbi tí màá sùn ní àbúrò ilé tó tẹ̀lé léyìí lọ́ba ní kí n jẹ́ ká lọ, bá ní kó jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹlẹ́yà bí àǹtí mi ní ládùúgbò asáfóònà lọ síbẹ̀, asá lọ sùn bẹ̀ mọ́júmọ́ níjọ́ náà àpálẹ́. Kí n tó wá dé ló kó gbẹrù mi jáde síta.
Ẹ jọ sẹ́ni sọ àdúgbò yín tí wọ́n gbé petrol wá yẹn, ẹ sọ kẹ́ jẹ́ kí n mọ̀ bẹ̀ ó yá.
So kí n tó wá dé láàárọ̀ ọjọ́ kejì, ó ti kó gbẹrù mi jáde. Mo bá ti ẹ̀kún mi pé abalágbájá mọ̀ gbé ọmọ tí kò gbẹrù mi jáde, àwọn bá ní kí n kó wọlé padà. Irú kí ni mo ló ti tilẹ̀kùn tí kò gbẹrù mi jáde. Mo sá wọn lànà kí n kó wá bí kò sí. Mo kẹrù yẹn, mo kó sínú ṣọ́ọ̀bù tí mo gbà, mo tilẹ̀kùn, mo gba ilé ọ̀dọ̀ wa lọ. Mo sá sọ láàrin ọ̀sẹ̀ 2 kò yọjú síbẹ̀. Nígbà tí ó padà yọjú síbẹ̀, òun pẹ̀lú petrol gbé dání wá. Tí n bá parọ́ kẹ́lẹ́ ìmọ̀ fèsì Òun pẹ̀lú petrol gbé dání wá.
No, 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 no. Ẹ dúró, ṣé ẹ gbọ́n tí mo sọ ń sìsá?
Yes sir.
Ṣé ẹ gbọ́n tí mo ní kẹ́ni yẹn dákọ̀ àdúgbò tí petrol wà? Wọ́n ní this man brought petrol, this man brought petrol to our, this man came to our area with petrol because of his wife. He wanted to burn another person's wife.
Bẹ́ẹ̀ni.
Ah, ó yá, ẹ sọ bó ló ṣe Èèyàn kan ló sẹ̀dẹ̀ o.
Ó gbé petrol yẹn wá lálẹ́ ẹjọ́ náà. Èmi fẹ́ jáde sínú ilé, mo fẹ́ jáde kúrò nínú pálọ̀ ọ̀dọ̀ wa. Mo bá lọ́ba ní mọ̀ lọ́mọ́ lọ́mọ́ bàbá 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 yìí, òun ọ̀dà náà sùn yẹn mọ́lé ni mọ́ bàbá yìí o, nǹkan kan mọ̀nà. Kí ló ṣẹlẹ̀? Àwọn bá sàmú mi pé mọ́ ló lé mọ́ lé. Àwọn bá sàmú ọkọ̀ fi pàjá ilẹ̀kùn pálọ̀ ti tọ̀dọ̀ wọn ni pé lónìí yìí òun ọba nǹkan jẹ́ ni.
Ilẹ̀kùn ta ni?
Ilẹ̀kùn pálọ̀ lè mọ́mì mi. Ọkọ̀ fi pàjá ilẹ̀kùn yẹn ni pé lónìí yìí o, òun ó sun gbogbo yín mọ́lé ni, òun ó ṣe gbá ni. Ó ṣàgbé petrol yẹn ibi tó ó sá pariwo ní gbogbo àdúgbò tẹ́rọ èrò pé ní àdúgbò yẹn ní oníjọ́ náà. Ó sá pariwo, ìyá alágbájá àjẹ́, ó pa gbogbo àwọn ọmọ jẹ, ẹ̀gbọ́n rẹ̀ kan kú, ẹ̀gbọ́n rẹ̀ kan tún kú, gbogbo wọn ló sì pàjẹ́ pátápátá, àjẹ́ sàn pariwo. Mo ní kọ́ mọ́pẹ́lẹ́ náà jẹ́ sàn pariwo lé wọn lórí gidi gan, tí gbogbo àwọn àdúgbò, àwọn landlord àdúgbò yẹn tí wọ́n pé báyìí lálẹ́ ẹjọ́ náà pé kí ló dé tí wọ́n pé wọ́n sá tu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  tó fa wàhálà nǹkan pẹ̀lú petrol yẹn. Petrol yẹn wá gbé petrol yẹn padà wá lọ dàlẹ́ ẹlẹ́ẹ̀lẹ́lẹ́ lórí tá a jọ ń gbàdúgbò tó ní kọ́ mi ń kọ̀ kúkọ̀. Ó wá lọ da petrol yẹn lé wọn lórí. Ẹlẹ́yà yẹn wá ìmọ̀ àti ẹ̀pẹ́ ẹlẹ́yà yẹn níjọ́ náà pé ẹ ló abalágbájá mú wàlé wa tó lóun ọ̀dà náà sùn wá mọ́ ilé àwọn èèyàn lọ́mọ gbà wálé lọ́wọ́ wọn bá ní à mo sàn kọ́tà wọ́n ń gbóhùn rẹ̀ lórí fóònù yẹn pé ìwọ lọ́nkọ́ yà wọ́n mi kọ̀ wúkọ̀, ìwọ lọ́nkọ́ yà wọ́n mi kọ̀ wúkọ̀. Ń bá pe ẹ ló ẹlẹ́yà ẹ ló, wọ́n kàn gba ẹlẹ́yà yẹn ní etí lórí fóònù. Wàláì, mo gbọ́ ìgbà tí yẹn ní orí fóònù yẹn, ẹlẹ́yà yẹn bọ́ yabọ́ ni. Mo sàn pé ẹ ló ẹni ẹ̀kọ́, mo sàn gbáriwo, èmi ó gbá mi létí, ó gbá mi létí. Mo sàn gbáriwo, kí ló ṣẹlẹ̀? Mo bá ní à kí èèmọ̀ tó ṣẹlẹ̀ sílẹ̀ àti bàbá ó ti dọ́dọ̀ ẹlẹ́yà ni. Àṣẹ petrol yẹn tó gbé kó lọ́dọ̀ wọ́n lọ tú lẹ́lẹ́yà yẹn lórí ni. Ẹlẹ́yà yẹn wá pè mí pé ìyá ìsásọ ọgbọ́n nǹkan tí bàbá alágbájá wá sí fún mi, ọwọ́ tún pẹ̀tù òlé lórí mọ̀ nǹkan ní kọ̀kúkọ̀. Mo ní kí wá lẹ́yìn ṣe fún wọn, láwọn òsì nǹkan àwọn wo tiẹ̀ ni ọlá rẹ ló jẹ. Mo ní dádì yín nǹkan, wọn ni wọn ò sí nílé. Mo láwọn ọmọ yín nǹkan, wọn ni wọn ò sí nílé. Mo ní wọn á tún pẹ̀tù òlé yín lórí wọn. Mo ní kí ló tẹ̀ wá lọ report police station? Mo lẹ̀ bá ti lọ kó wọn gbé pẹ̀tù wà ká yín mọ́lé. So báwọn ọmọ ẹlẹ́yà yẹn ṣe wá dé, ó tún wá padà lọ sí àdúgbò wọn. Ó tún padà báwọn ọmọ ẹlẹ́yà yẹn ṣe wá jáde, bó ṣe wá gbàdàdà ni wọ́n á fàdà lé káàkiri, wọ́n á sára wọn ládàá.
Wọ́n sá aládàá.
Wọ́n sá ládàá. Àwọn ọmọ yẹn, tẹ́ ẹ bá pe àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn wọ́n máa sọ pé ọwọ́ àná mọ́mí àwọn ọmọlé, o tún wá ní gọ́ọ̀sì tó padà wá. Gbogbo àdúgbò yẹn ní ọdún náà, ọba gbogbo àdúgbò ọ̀dọ̀ mọ́mí, ọba gbogbo ẹ̀jẹ̀ táwọn ìlànà lòpin lórí báyìí tí ń pariwo àjẹ́ àjẹ́, ọ̀pá alágbájá, ọ̀pá tàmẹ̀dọ̀, àwọn ọmọ rẹ̀ kú ní ọ̀pá gbogbo wọn jẹ́ ní o, tí ń pariwo. So wọ́n sàtúbà wa sẹ́tù rẹ̀, wọ́n sàtúbà àbúrò mọ́mí mi tó jẹ́ bí bàbá fún mi, òun ló sábà ó sá lọ síbẹ̀ nígbà lọ sọ́dọ̀ wọ́n sábà wa sẹ́tù rẹ̀. Wọ́n sá ní kí n padà lọ sí ilé. Mo tún padà lọ ilé náà, wàhálà náà tún níjọ́ mo tún ti délé náà tún bẹ̀ sí wa. Ìwọ bàbá rẹ̀, bàbá àfin rẹ̀ ń dá mi lẹ́jọ́ òsì, bàbá àfin rẹ̀ ń dá mi lẹ́jọ́ ọ̀yà. Ó sàtún bẹ̀rẹ̀ wàhálà yẹn láìgbà tí mo ti dé, kò sàtún fún mi náà kàn balẹ̀. Mo sábà wò pé wọ̀ lọ síbi tí wàá máa lọ láìfù yìí, bí sì wàá máa lò lọlẹ̀, àṣàjọ ń lò lọ bẹ́ẹ̀. Ní tó tún wá ṣe fáínà tí mo fún àdì pàtì pátápátá ni wípé ọ̀rọ̀ tí ó kàn ló padà dá sí, ọ̀rọ̀ fámìlì mi ló dá sí, tó fi bẹ̀rẹ̀ sí ní gbé mi sí pé àwọn ará àwọn ìpè lálálálá, mọ́jọ wọn bọ́ nílé o, mọ́jọ wọn bọ́ nílé o, mọ́jọ wọn bọ́ nílé o, ah, mọ́jọ wọn bọ́ nílé bíi tìbò. Àkọ́bí rẹ̀ bó ṣe wá iná àtẹ̀tù náà wọ́n fojú kanra wọn, torí èpè lálá ni mo ń fún ọmọ yẹn. Ẹ gbọ́dọ̀ sọ pé òun ló bí. Tó bá ń fún ọmọ yẹn ní èpè báyìí, ẹ mọ̀ sọ pé sẹ́lẹ̀ ló sì bí ọmọ yìí. Ẹ gbọ́dọ̀ sọ pé òun ló bí. Tí ọmọ fọmọ yẹn lépè, tí ọmọ fọmọ yẹn lépè. Àwọn ọmọ àti ọdún kẹta tí mo ti wá kó wọn lọ, tí mo ti ká wọn ọmọ lọ, kì í ṣe pé bóyá mo béèrè oúnjẹ lọ́wọ́ rẹ kókó fún wọn, mi ì béèrè owó skul lọ́wọ́ rẹ kó fún wọn. Èmi náà mo ń finance àwọn ọmọ mi tí mò ń fún wọn lóúnjẹ. Ó tún wá mọ̀ pé mọ̀ fún mi lépè lórí ọ̀rọ̀ àwọn ọmọ, ó tún mọ̀ pé ó tún mọ̀ fún mi lépè. Torí ẹ̀ mo ṣe wá wá síbí báyìí Pé kán bá mi sọ fún ọmọ kẹrin tó ní bẹ lọ́dọ̀, ọmọ kan tó ní bẹ lọ́dọ̀ òun kò lè kò gbé nǹkan lórí ọmọ yẹn o. Tí náà ní sọ ọmọ yẹn lọ school, ọmọ yẹn bẹ lọ́dọ̀ mi báyìí o, torí àdúgbò lọmọ yẹn ti lọ sí school. Owó last time kì í san tán, tí táàmù yìí kò tí ì san, kì í san kankan bẹ́ẹ̀. Tọmọ yẹn ní òǹdé school, wọn lè ń padà ọ̀dọ̀ mi. Lọmọ yẹn wákà tó sí ọdún yà àárọ̀ ọjọ́ ọdún lọmọ ń kó lọ́dọ̀ mi pé òun lọ sí ọ̀dọ̀ rẹ̀. Ọmọ yẹn tó padà wà lálẹ́ ẹjọ́ ọdún padà. Ọmọ yẹn ń bẹ ladies. Mo tún fọmọ yẹn lówó mọ́tò torí school kò tó máa lọ. Ọmọ yẹn tún lọ níjẹta, ọmọ tó padà wálé níjẹta, lọmọ tí dó ní wọn jẹ́ kó ń dúró ní school, òun ò sì lè máa ròdò káàkiri.
Ta ni ń gbé With God Estate lẹ́lẹ́bù?
With God.
Ẹ̀yin náà ń gbé bẹ̀?
Ẹlẹ́bù, ẹlẹ́bù kọ́ ló kọ́lé sí o, Ìdíròkò ni.
Ok, ta ló ń jẹ́ Rahim?
Abdulrahim. Ọmọ ẹlẹ́yà nù.
Ọmọlẹ́ Abdulrahim yẹn gangan ló yọ ló sá ládàá?
Bẹ́ẹ̀ni, Abdulrahim ni ọmọ ẹlẹ́yà ni.
Ok.
Ọmọ ẹlẹ́yà ni.
Ẹ tẹ̀síwájú.
So bí asájì ń bá a lọ ní sọ pé èmi ni mò ń finance àwọn ọmọ mi, bí ò dẹ̀ pè é. Ọmọ yẹn ń bẹ lọ́dọ̀ mi tó ní bẹ ọ̀kan tó ti ń bẹ lọ́dọ̀ òun. Ọmọ yìí last year lọmọ ìdọ́dọ̀ mi padà tó sá wá sọ́dọ̀ mi, torí nígbà tó sá wá gan kò ṣeé rí. Nígbà tó sá wá last year, lọ́sàá wá lómi December last year.
Níbo lẹ́yìn tí wọ́n á rówó sponsor àwọn ọmọ yẹn?
Mo ń ṣiṣẹ́ ní mi ìsọ̀lẹ̀.
Iṣẹ́ wo ló kù tẹ̀ ń ṣe báyìí?
Mo máa ń travel. Ọ̀rẹ́ yẹn mo ti ń tajà báyìí. Mo máa ń travel ni, mo máa ń kiri pààrọ̀ ni.
Ẹ̀ ń ṣe pààrọ̀?
Bẹ́ẹ̀ ni, tí n bá ti kiri pààrọ̀, tí n bá ti lọ bí Ìjẹ̀bú nǹkan kan, aṣọ àwọn aṣọ àlòkù tí n bá ti gbàbọ̀ ni mò ń tà tí mo fi finance àwọn ọmọ mi.
Ẹ gbà sọ àlòkù, ẹ fún wọn ní báàfù?
Bẹ́ẹ̀ ni.
Kankan.
Bẹ́ẹ̀ ni. Ní last week tá a dẹ̀ wà ní ọmọ láwọn first born rẹ, ọmọ yẹn ètò àwọn èso ọ̀rẹ́ àwọn ìyá ń sọ wípé àwọn kọ́ làwọn bí Sẹ̀límù, ó náà sọ pé ọmọ àlè ní Sẹ̀límù tó náà ń sọ bẹ́ẹ̀ ní last week táwọn níjọ́ Wednesday tá a wá sí bíbá yìí.
Ẹ ti rí àwọn orin tí Màláìka fi kì wọ́n rí? Tí wọ́n bá náwó fún Màláìka, wọ́n máa ń kí wọ́n.
Wọ́n lọ, wọ́n máa ń lọ síbẹ̀. Fọ́tò rẹ̀ ń bẹ lọ́wọ́ mi tán jọ máa ń yà.
Bó ló ṣe máa ń kí wọ́n?
Mo bá ṣe máa ń kí ó lónìí kí ànàbí tí Màláìka máa ń kí. Fọ́tò rẹ̀ sì ń bẹ lọ́wọ́ tèmi, fọ́tò Ẹ̀ ń yo tí máa ń lọ Genesis, wọ́n jọ ń lọ ni.
Kí ànábì? Sẹ́yìn lóòótọ́?
Ní kí Màláìka kan ní jẹ́ kí ànàbí ọyọ́ okò ẹ̀ lóní tó fi sọ léṣe búrẹ́dì rẹ̀, ọ̀yá okò ẹ̀ lóní.
Kí ànábì, ah, ọmọ máa fẹ́ kìkẹ́ sẹ́yìn ní kí ànábì lóòótọ́.
Sàká ni sàká.
Sàká.
Sàká báyìí jẹ́.
Sá ẹ lè sọ̀rọ̀ bọ̀, èmi lókùn tí mo fẹ́ máa bí léèrè báyìí.
Ẹ ok, ẹ ó wáyé kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó sọ.
Ẹ̀yin lẹ kọ́kọ́ sọ̀rọ̀ kó tó sọ̀rọ̀.
Ẹ mo á lè sọ̀tọ̀mọ́lẹ̀ lórí pé ó bá mi jẹ́ pé mo bọ́mọ kan láṣepọ̀ ẹ̀jẹ̀.
Náà no, pé ó nígbà tẹ dé pé ẹ̀yin fúnra yín lẹ sọ pé ẹ ẹ jálẹ̀kùn náà ṣẹlẹ̀, ẹ sọ, ẹ sọ.
Ẹ pé ọmọ bọ́mọ kan sún ta Ẹ ti pa.
Ó ti tán.
Ok, Ọlọ́run níjọ́ bàjẹ́. Nípa pé èmi kọ́ ni Màláíkà ń kí, gbogbo ayé ló mọ̀ pé fans Màláíkà mo jẹ́. Mo dẹ̀ ti ń bá Màláíkà bọ̀ before kí n tó fẹ́ ni pé mo ti ń follow Aláàjì bọ̀. Ọlọ́run mọ́ bá wa ló kọjá ìmọ̀ mímọ́ olùgbé wa. Tẹ bá dé sáìdì fọkọ̀, tẹ bá béèrè mi, kò sẹ́ni tó mọ̀ pé fans Màláíkà mo jẹ́. Ó mọ̀ before kí n tó fẹ́. Tó bá wọnú ilé mi, yóò bá picture mi àtàlájì ń bẹ̀. Ẹ̀yìn ìdẹ̀ torí pé bí akóbò ń lọ sí party Màláíkà kí n wá lọ mọ́ náwó ń bẹ̀, no, mi ò pẹ́ mi sólò sínú òkun. Aláàjì Màláíkà, Ọlọ́run ti dá lóhùn, kọ́lọ́mọ bá dáadáa rẹ̀ jẹ́.
Àmín.
You understand? Nínú orin Aláàjì ní Ọlọ́run máa sọ mi, máa sọ mi, mo ti di fọlọ́run sọ. Ọlọ́run máa sọ mi, máa sọ mi, mo ti di fọlọ́run sọ. Lọ́wọ́ aláròká ọmọ Ádámọ̀ àbántó dáa jẹ́, lọ́wọ́ alábòsí ọmọ Ádámọ̀ àbántó dáa jẹ́. Ìbálòpọ̀ jẹ́ ní Aláàjì. Nígbà tí èsì pé mo ya wèrè, màá wá gbé petrol lọ sílé àná mi, màá lọ́pọ̀ fẹ́ lọ sùn bẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run mẹ́jọ dá mi ní bá sọ nǹkan kan. Àdàbí tí ń bá mójútó àwọn ọmọ mi, àdàbí tí máa sọ pé kí yọ ọjọ́ Ọlọ́run ó dá láàrin mi àti ẹ.
Ẹ mo fẹ́ béèrè o.
Ọlọ́run ó dá láàrin mi àti ẹ.
Ṣe rí issue petrol àti issue àdá?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Nípa tàdá náà sàlájì, nígbà tí èsì pé mo ya wèrè, inú mi dùn pé nígbà tí àwọn ọmọ yẹn ya àdá ní tó ṣẹlẹ̀ pẹ̀lú máa tó ń sọ yìí, wọ́n lọ sílé ológun, wọn àti máa ẹlẹ́yà yẹn tí n bá ti parọ́ mọ́ wọn, ìjà bara wọn kó fìyà jẹ mí. Ó wá di ní ọjọ́ náà, mo wá wọnú ilé mi, mo wá fẹ́ bá èyí nípa fọ́ ọmọ mi mú aṣọ kí bá a máa sọ báyìí nínú aṣọ wíwọ̀ rẹ̀, ògùn yẹn kàn dá lẹ́lẹ̀ ni. Ìyá sílẹ̀ mọ̀ta ló lóògùn yìí, ó lọ́ọ̀ mọ bó ṣe jẹ́. Mo wá nígbà tó kọ́ ọmọ tó ṣe jẹ́, mo wá ń sọ ní rẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn pé ó ń bá ìyá àbọ̀rí mẹ́lẹ́ yẹn rìn pọ̀. Mo dẹ̀ rúmà yẹn pẹ̀lú bó ṣe ń láìfù pẹ̀lú ọkọ ẹ̀ pé ọkọ ẹ̀ ti dira dáadáa, ọkọ ẹ̀ máa ń kó cement ládùúgbò wa, ó ti dira dáadáa. Mo wá lọ bá ó yẹn lẹ́yìn, mo ní mọ́mí Ibrahim, ẹ káàárọ̀, pé dáàdì sálẹ̀ mọ̀ kí ló ṣẹlẹ̀. Mo lọ́jà mi ò lọ bí mo ṣe fẹ́, ẹ jọ níbo lẹ mọ̀? Ó máa yẹ sàmì lọ sọ bàbá kan ní pópó èèyàn bàbá yẹn. Nígbà tí mo dọ́dọ̀ bàbá yẹn, èmi àtọ̀rẹ́ mi kan lájọ lọ, ọ̀rẹ́ mi yẹn wà àjọ lọ sọ́dọ̀ mọ́mi. Nígbà tí a lọ bẹ̀ wọ́n, nígbà kó mo gbé petrol wa, èmi àtọ̀rẹ́ mi lájọ lọ. Nígbà tá a fọ̀rọ̀ bàbá yẹn ṣe, bàbá yẹn láti sọ fún wa pé ẹlẹ́yà wọ́n mú obìnrin pẹ́lẹ́ńgẹ́ kan wá, ó ló fẹ́ kọ̀kọ́ àwọn nípa owó ṣe àwọn ní kó má kọ ọkọ. Bàbá yẹn wá fẹ́ máa jábọ́ fún wa. Bàbá yẹn wá rí páàrí kọ́ du tí n bá tú ẹni yẹn orí
Ẹ kí ni ẹ bá bàbá àǹsọ tó fi jẹ́ pé gbàtẹ́ débẹ̀ ọ̀dọ̀ ọ̀rọ̀ ìyàwó yín ló ń
Ẹ abábá yẹn sọ pé ìyá Ibrahim send mi sí yín, ó ní pé ká wá ṣe nǹkan tajà lọ́dọ̀ yín. Wá ló wá sọ́dọ̀ òun lánàá wípé wọn àti ẹlẹ́yà Pé wọ́n jọ wá ilé àkìrí pópó pa orí pẹ́lẹ́ńgẹ́ pé wọ́n á ṣoògùn. Bàbá yẹn wá fẹ́ mọ tó àṣírí ọ̀rọ̀ yẹn fún wa. Nígbà tá bàbá yẹn sọ̀rọ̀, bàbá yẹn ò láǹfààní láti sọ̀rọ̀ fún wa. Bàbá wa sọ fún mi pé
Irú ẹ̀ háwo lẹ̀ háyàwó yín, kò ló glove?
Ó lo gbogbo, lo glove, kò sì júlẹ̀ láyé.
Báwo ni bàbá ṣe àmọ̀ kó pupa?
Ẹsẹ̀ rẹ̀ ó pupa. Bàbá yẹn mọ̀ pẹ̀sẹ̀ rẹ̀, ẹsẹ̀ rẹ̀ náà lẹ̀ lọ́jọ́ yẹn. Wàláhì, bàbá yẹn sọ fún wa nìyẹn. Bàbá yẹn dún fún wa tó di kọ́. Nígbà tó wá yá, mo wá lọ síbẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ mi yẹn. Alọ, ó wà nílé mọ́mí rẹ̀ ńgbà yẹn. Gbà yẹn ló kó lọ, ó pòun fẹ́ kọ̀kọ́ sílẹ̀. Nígbà tá lọ́dọ̀ mọ́mí wọn, ó kẹ̀ jáde láti lé ní bọ́lọ̀ ṣe di wàhálà nù. Ọ̀rẹ́ ṣáà di wàhálà tó yẹ kó mọ̀ pariwo pé gbogbo ẹ̀dùn ọkàn mi. Mo sọ fáwọn aládùúgbò, àwọn aládùúgbò yẹn rí effort mi, ẹ lè lọ síbẹ̀.
Ẹ ṣé nílé mọ́mí?
Nílé mọ́mí ẹ̀. Wọ́n ṣáà bẹ́ẹ̀tì mi, wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n pe àbúrò mọ́mí dá díẹ̀ ẹ̀tẹ́ ní kí n má dárúkọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n bá wa settle. Before kó tó wá lọ, ó ti kó àwọn ọmọ padà sílé ní nọ́mbà 3 tó máa lọ. Wọ́n á lọ bá woman yẹn pé kí ló dé tẹ́ fẹ́ bá mi láyé jẹ́ ni ọmọ márùn. Woman yẹn ṣáà gbádà jáde, ó ṣáà lé mi lọ. Wọ́n á lọ bá kan nínú ọmọ iṣẹ́ yóò tún máa yé báyẹn sà. Wọ́n iṣẹ́ ní challenge, wọ́n ṣe fóònù ẹ kò ti yẹ yín tẹ́ bá rẹ̀ ní dárúkọ ẹ̀, mo lè dárúkọ ẹ̀.
Ẹ má sọ̀rọ̀.
Mo á lọ bẹ́ẹ̀ ni ó ń tó fóònù ṣe challenge, ẹ̀gbẹ́ lèmi gangan la jọ ń gbé. Mo ṣe wá lọ bá, mo bá ní kó gbà mí.
Ìdíròkó lẹ̀ ń gbé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Kò ń ṣe ẹlẹ́bù.
Ìdíròkó ni ẹ, ó ní àpẹẹrẹ lẹ́bù ọ̀dọ́ wa súnmọ́ra wọn lórí àkàrà.
Ìdíròkó lẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí Kẹ́hìndé, ó ṣáà tẹ̀lé mi lẹ́yìn àjọpọ̀ kadà rẹ̀ lọ.
Sáfì sí ọkọ ọmọ dákọ èèyàn tó padà dákọ kan.
Ẹ má bínú alájí. Ṣé wàá rí ẹni yẹn, bí mo ṣe wá sọ fún, ó ṣáà tẹ̀lé mi lọ, ṣéjú rẹ̀ ló fi yọ àdá tọmọ yẹn fi ń lé mi káàkiri. Ó ní kí n má dùn, kí n má sáré lọ. Àpàdé lára mi, alájí, mi ṣe tout. Tẹ bá ti rápá lára mi, ajẹ́kò tọ̀nà sami ládàánù. Gbogbo tí sọ́lá lọ ni gbogbo ti ń pa. Ẹ wá wàrà mi, tẹ bá ti bá pa lára mi, tẹ bá ti ṣí àjẹsí àkóso ní pé ọmọ yẹn sami ládàá. Ẹ wá wàrà mi, tẹ bá ti bá pa bẹ, tẹ bá ti bá pa bẹ, gbogbo táwọn wì ní ẹran mi lọ. Àkóso lára mi ṣe tout. Èmi ní mi ìdó fọmọ yẹn nígbà tó yọ àdá, Kẹ́hìndé gẹ́lẹ́ ló ní kí n máa sá lọ.
Kí ni síbẹ̀ tí kọ́kọ́ lọ tẹ́lẹ̀ kí Kẹ́hìndé tó Kẹ́hìndé àti Kẹ́hìndé tó
Ẹ ìgbà tẹ èmi lọ sọ́dọ̀ woman yẹn, bí mi ṣe kó lọ́dọ̀ níwájú ọ̀nà tẹ́mi lọ síbẹ̀.
Kí lẹ lọ ṣe lákòókò?
Alákọ̀ọ́ tí mo lọ, bóyá bẹ́ẹ̀ làwọn ọmọ wà, mi ì ráwọn ọmọ mi lọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n torí tí ó máa ń sun ibẹ̀ dáadáa. Nígbà táwọn kọjá, ibẹ̀ ló máa ń sùn.
Ẹ dẹ̀ ti bàjá pé òun mú ìyàwó yín jáde.
Ẹjọ́ tí mo lọ sọ́dọ̀ bàbá yẹn náà ni mo lọ pariwo lé lórí pé kí ló dé tẹ́ ẹ̀ mọ́ ọkọ mi lọ́lọ́ ológun tẹ́ ẹ̀ ṣoògùn.
Kí lẹ bá Kí lẹ lọ ṣe nílé ìyàwó ìyàwó?
Ṣe lọ́dọ̀ woman yẹn, àwọn ọmọ yẹn, mò ń wá wọn káàkiri lẹ́yìn.
Ẹ ní right láti lọ pariwo lé lórí nílé ọkọ tiẹ̀, ìyàwó yín lẹ́ bá wí.
Ẹ sà, ṣẹ́rí before sà, níjọ́ tí yóò sún lé ọ̀dọ̀ woman yẹn lọ wà tó máa yẹn ṣe party, ṣùgbọ́n mo mẹ́rin táìmù yẹn mi bá fa kankan bẹ́ẹ̀. Mo wá lọ sọ́dọ̀ máa mú mosque àdúgbò wọn, ẹgbẹ́ bá mi wọ́ọ̀nù yẹn lágbájá, mi ìfẹ́ kún àti lágbájá jọ ṣe mọ́.
It's alright. Ẹnìkan náà confirm petrol bí lórí comment wa, lẹ́nìkan tí kọ́kọ́ sọ pé kí ìyá ètò òròjọ́ débẹ̀.
Mi ò confirm nígbà tó wà níta.
Ẹni ẹ gbé petrol pé ẹ fẹ́ sun yìí, ẹ fẹ́ dà ẹ lọ, ẹ fẹ́ dà léèyàn kan lórí.
Nígbà Alhaji, ẹ tó bá sọ bẹ́ẹ̀, kó jáde síta.
You want to burn another man's wife.
Nígbà tó wà níta, tá a jókòó síta, wọ́n ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ tí ń rojọ́ fún wọn níta, tí ń rojọ́ petrol fún wọn. Ẹ̀gbẹ́ ẹ̀ ni mo wà níta, ó ń rojọ́ petrol bí nǹkan ṣe rìn, wọ́n ti bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ tẹ̀ ń kíkọ́ dùn ẹ̀ sílẹ̀ níta.
Ṣé níbí?
Níbí báyìí ní ẹjọ́.
Àbí bí iná ti sọ kínní yẹn?
Níbí báyìí ní nǹkan yẹn sà, ó ti rojọ́ Alhaji. Ẹjọ́ ẹ, tí ọba ti rojọ́ kẹ́rì kọ́ bọ̀ ẹ̀ kẹ́kẹ́ mi àìkọ́ fi àjẹ mi. Èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ àwọn pè mí níta ni mi ṣe máa lè bàdàn. Wàláhì, wọ́n ti kọ́ gbogbo tó ẹ tó bá sọ pé mo sẹ́ gbé pé petrol wà, kẹ́ni ẹ jáde síta kó wá jẹ́rìí pé mo bú akájú kẹjọ ṣọ́ àsìkọ́ọ̀tù. Wọ́n ti bẹ́ẹ̀ lọ́wọ́ níwájú ta, mo wà níwájú wọn.
Investigator, mo lè dákọ̀ àdúgbò tó pé petrol wà.
Ẹ dákọ̀.
Ṣé kí n dárúkọ àdúgbò yẹn?
Wọ́n ti bẹ́ẹ̀ gbogbo lọ́wọ́ níwájú ta o.
Ṣé kí n dárúkọ
Wọ́n ti bẹ́ẹ̀ gbogbo lọ́wọ́ níwájú ta, gbogbo tó wà, wọ́n ti bẹ́ẹ̀ níwájú ta lọ́wọ́ ẹ̀.
Ṣé mo lè dárúkọ àdúgbò yẹn sà?
Gbogbo tó sọ, wọ́n gbé níwájú ta lọ́wọ́ ẹ̀. Gbogbo tó ṣe wọ́n gbé bẹ́ẹ̀ tún gbogbo ẹ̀. Mo rí bó ṣe ń rọ́ọ̀pù mi, mo rí báyìí play play báyìí, mi ìfẹ́ lọ bẹ́ẹ̀ nìyẹn ni ṣètò máa làjì. Ẹ tó bá sọ pé mo gbé petrol jáde tó witness pé mo discharge òun àbí ibi tí mo lọ, káyọ̀ gbọdọ̀ jáde kó wá jẹ́ ìlú mi wá gidi mo rẹ́jà làjì. Ẹjọ́ tó ní tọ́lọ́ba, wọ́n ti kọ́ gbogbo yẹn ta, wọ́n record rẹ̀, wọ́n fídíò rẹ̀ níwájú ta, wọ́n dẹ́ gbé ẹ̀ system síwájú ta. Lẹ́yìn náà ni tí wọ́n bá ti dé, kọ́lọ́ fi àjẹ mi, kọ́lọ́ pa mí sẹ́pẹ̀ sí.
Interview tó láwọn fẹ́ ṣe, Alájí, tán bá record interview tán ṣe fún wa.
Ẹ tó bá sọ pé mo gbé petrol Ẹ tó bá sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ jáde síta, kó jáde kó máa bọ̀.
Tán gbé wá ti bá dákọ̀ sí petrol níbẹ̀. Interview tán máa ń ṣe fún yàn, tán ṣe fún wa. Ah.
Ẹjọ́ nítorí tọ́lá Alájí, kó má bá mi lórúkọ jẹ́, mo ń pọ́tẹ́ torúkọ mi láti ẹjọ́.
Alájí, Alájí, ó lóun ò pè mí sépè mí sí, mo lè mú proof ẹ̀ wá.
Ẹjọ́.
Alájí, ṣé mo lè mú proof pé bó ṣe ń ṣépè, bó ṣe pè mí?
Ó mi ò tọ́jú ọmọ, orí mi ò tọ́jú ọmọ.
Ṣé àpọ́sọ́ pé òun ò pè mí, òun ò ṣe pé mo lè mọ lábí mọ́ wò lásán òun ò ṣe pé, ṣé mo lè mú proof ẹ̀ wá, Alájí? Ó wà lọ́wọ́ mi bí báyìí o.
Owó adé ní ìsọ̀ ní kí n máa bẹ́ẹ̀ tí wọ́n lẹ́yìn oṣù 3 tó ti kó gbogbo property mi lọ, ó ti kó gbogbo owó mi lọ, ó ti kó ilẹ̀ mi lọ, ó ti kó gbogbo mi lọ. Mo ní kankan náà tẹ́sí mo sùn sí after 3 years.
Sọ̀rọ̀.
Kí ló fẹ́ kí n ṣe after 3 years? Ìyá mi ò bẹ́ ṣọ̀tá ẹ̀kan ní mi láì threat life mi. Ọmọ mi wà lọ́dún ẹ̀, property mi wà lọ́dún ẹ̀, property mi wà lọ́wọ́ ẹ̀. Mi ò bá yẹ pariwo, mo ṣe sùúrù, mo ṣe sùúrù tó lọ́wọ́ ọmọ mi pé kí n má bọ́kọ ara mi jẹ́, kí n má kí n protect orúkọ àwọn ọmọ mi. Ah, kò dáná. After 3 years, wọ́n á dé ní ìsọ̀, wá wá sí ìbẹ̀bẹ̀ kí n mọ oúnjẹ ọmọ wá.
Èmi ní kò mú oúnjẹ wọn tó ọba pẹ́ nìkan ọmọ fún mi lépè ní èmi ò ní ọkọ̀ fún àwọn ọmọ gidi.
Àwọn àwọn
Fún mo ní proof tó fi lè kó fi pè mí tí fi máa ń ṣe pè fún mi. Ibi travel ni mo wà, mo ti fẹ́ fóònù tí mo rẹ̀ òṣèré ní kọ́ rẹ̀ ti wọlé mọ̀ pé òní.
Bọ̀bá tó ṣe pè fún mi bẹ́ẹ̀ fún mi padà.
Alájí, ẹ̀ wá gbọ́ tí ẹ bá gbọ́ bí mo ṣe ṣe pé tí mo rí kọ́ lọ́dọ̀ tó ní báyìí náà ni mo mọ̀ pé onírọ́ ni ẹ̀ o lè parọ́ mọ́ yẹn kí sẹ́yìn ọ̀tá.
After 3 years, oṣù wa dé ní ìsìn pé kí n máa mọ tọ́jú ọmọ, kí wọ́n máa sanwó school ọmọ.
Kò lè tọ́jú ọmọ.
Àbí tó sọ fún àwọn ẹ̀kọ́ níwájú tàbí ẹ̀ tó fi pè mí.
Ọ̀dà. Alájẹ jẹ́ mú proof ẹ̀ wá o.
After 3 years.
Ọmọ yín àkọ́bí, ọmọ ọdún mélòó ni o?
20 years ni.
Ìkejì ńkọ́?
18 years, sir.
18 years.
Ìkẹta ńkọ́?
16.
Ìkẹrin ńkọ́?
14.
Ìkarùn ńkọ́?
10 years.
Ṣé ẹ lẹ́ẹ̀sì pè fún?
Alhaji, mi sọ, mo ṣàlàyé fún yín pé mo ṣe pé nígbà tí mo pè é, mo ṣàlàyé fún, mo sọ fún yín pé mo ṣe pé òun nígbà tí mo pè é.
Alhaji, ṣe kí n play rẹ̀ kẹ́ gbọ́.
Alhaji, mo sọ fún yín nígbà tí mo pè é, mo lákàjì nǹkan oníkí mo bẹ̀rẹ̀ pé àkókò àbí mo wò ní ilé mi
Èmi, ẹ wà, wọ́n gbọ́n bí tí n bá dá parí wọn mọ́
wà wàláì sùnmọ́ làṣà nígbà tí mo yà wèrè kí mo ò sẹ̀mí.
Ah.
Alhaji, mo rí ẹlọ́rọ̀ yẹn.
Ṣé rí Alhaji, smartphone tí mò ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀, smartphone yẹn ti sọnù níbẹ̀ nínú ìwé ìtìbẹ̀ lọ́jọ́ tó yẹ tibẹ̀ láti bẹ̀rẹ̀ kàtà ló ti máa ń ṣe é pè.
Mo rí ẹlọ́rọ̀ yẹn, Tí máa tó pẹ́ láti gẹ̀ta ẹ̀kọ́ ọ̀jẹ̀ tèmi ṣùgbọ́n tó wọ́n bá Ọlọ́ọ̀bá nu.
Kò sí ìwé pè. Ṣé kí n play rẹ̀, Alhaji? Ẹ jọ̀ọ́.
Tí mo fẹ́ pè é fún.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n play rẹ̀.
Ẹ bá bẹ́ẹ̀ pè lọ́rọ̀ yẹn.
Gbogbo pátápátá irọ́ ni.
Ṣé mo ní àbí mi lọ́rọ̀ yẹn? Mo ní gbogbo ayé mo sọ fún mi wà bẹ́ẹ̀ mo ò fẹ́.
Ò lè wá bá mi, ó sì wá bá mi.
Ètò mi láre òwú mi mọ́. Mo máa ẹ pẹ́ mi lájọ tó kọ́ lọ látà 3 years. Ẹ bẹ́ẹ̀ pè lọ́rọ̀ yẹn tí mo rí, ṣé mo wá bá mo ra gbẹgbẹ́ kọjá nítorí mo mòfin.
It's alright, ẹ máa gbọ́ sà.
Yes sir, àwọn òfin rẹ̀ nílùú òfin.
Ẹ sọ pé ẹ ṣe pé o.
Sir, mo sọ wàhálà, mo sọ fún yàrá pé mo ṣe pé.
No, ẹ máa gbọ́, mo mọ tẹ́ ẹ sọ.
Yes, sir. Ẹ máa gbọ́.
Ẹ gbọ́ èmi náà.
Yes sir, ọlọ́jẹ́
Ẹ nígbà tó pè yín ní àbí màmá wò.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ wá sọ pé orí ẹ ti burú.
Bẹ́ẹ̀ ni, ẹ ọdẹ mo rẹ̀ kọ́ọ̀tù fún un torí mo máa ń rí mo máa.
Tí n bá wá gbọ́ nǹkan míì tó yàtọ̀ sí orí ẹ ti burú, sẹ́mọ̀ pé ẹ ti parọ́?
Bẹ́ẹ̀ni, ẹ sà.
Tọ́lá ẹ sọ pé ẹ ṣe pé.
Ah, mo sọ pé mo pe kúrì ẹ burú.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọ̀tán ṣẹ́rí moment Alhaji, ẹ moment yẹn mi ì pè rí, wàláì mi ì pè rí, torí pé nígbà mo mọ̀ kó ti ṣíjú lẹ̀, nǹkan kò lè dà wá papọ̀ mọ́. Ọmọ ní kọ́lọ́n bá wà wò ká jèrè ọmọ ṣòtí máa mo ti borí lọ́rọ̀ yẹn ní 2024. Wàláì mo gbẹ́ kọjá nítorí mo mòfin tó bá tó tẹ̀ bá ṣubú lulẹ̀, ọ̀run mi ló wà náà. Mo tẹ̀lé akọrí sí bakery mi.
It's alright.
Ẹ̀ka pé mo rí nù.
Máa woman yìí ló mú ẹjọ́ yín wá.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti kọra yín lẹ̀ fún ọdún 5.
Mẹ́ta sà.
Ọdún 3 lẹ́yìn ọmọ 5.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dẹ̀ lóun ò tí ì lọ́kọ. Sẹ́yìn ti níyàwó mi.
Alhaji, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa, iléeṣẹ́ yóò ní gbóná. Ṣe ti máa ń mọ́ ìgbà pé mo níyàwó, irọ́ ni. Mo ń gbà lérò ẹ̀yìn tí níyàwó, ṣùgbọ́n a lè fẹ́ra mọ́. Òun náà mọ̀ pa a lè fẹ́ra mọ́ torí pé in choice mi tí mo wá fẹ́ yàwó ní ìsìn báyìí, mo pè é, mo ṣàlàyé fún Àyọ̀ká, mọ́ bọ̀rọ̀ alẹ̀ jọ.
It's alright.
Wípé ẹ̀ alẹ́ mi náà padà fẹ́.
It's alright. It's alright.
Choice mi lè fẹ́ ṣe alẹ́.
It's alright. It's alright. It's alright.
Ẹ̀ lè fẹ́ padà wọn sá. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa sá.
It's alright. Mi tiẹ̀ ní sẹ́ máa fẹ́ abẹ́ ẹ̀ lè fẹ́.
Yes, sir.
Tẹ́ bá fẹ́ fẹ́ padà.
Bẹ́ẹ̀ ni sà.
Mi ní fẹ́ advice ẹ̀ kó fẹ́ yín padà.
Yes sir.
Mo rí bíi pé kò safe lọ́wọ́ yín. Mo rí temperament yín, mo rí ẹ ṣe handle kìíní yẹn. Mo ní fear nígbà tí mo fira mi sípò ẹ̀ pé so máa safe sir tí n bá ní kó fẹ́ yín padà, kò lè safe. Tẹ̀blígì ní ni àbí alùsùnà abẹ́kan jẹ́ mùsùlùmí tẹ́ like súnà?
Mùsùlùmí ni, mo like súnà nítorí tọ́lọ́ àtànàbí rẹ̀.
Ẹ ṣe wá like Ọlọ́run tó yìí àti súnà rẹ̀, kí lè bá débi bàbá Ìjẹ̀bú?
Bẹ́ẹ̀ ni sà. Ẹ̀ẹ́n ta bàbá Ìjẹ̀bú Alájì, ẹ̀ẹ́n ta owó bí mo ṣe ná kìí tí mi ṣiṣẹ́ Alájì, tí mi ṣiṣẹ́ yìí, ẹ̀ẹ́n lè yá 5 naira owó èlé. Bí mo ṣe wà, mo broke to the core, ẹ̀ẹ́n lè yá owó èlé láyé mi. Bàbá Ìjẹ̀bú bí báwo ṣé mo gbé jẹ́ǹtì lẹ́ni? Bàbá Ìjẹ̀bú bí báwo torí tọ́lọ́ ọba.
Kí ló dé tó ọ̀pọ̀ arọ́mọkọ rẹ kó ta?
Bàbá Ìjẹ̀bú bí báwo?
Bàbá Ìjẹ̀bú lọ́ta.
Sùúrù, ní sùúrù, jẹ́ kó náà sọ tiẹ̀.
Bàbá Ìjẹ̀bú lọ́ta.
Alájì.
Bàbá Ìjẹ̀bú lọ́ta.
Ní sùúrù tó náà sọ tiẹ̀.
Alájì, 2009, bàbá Ìjẹ̀bú lọ́ta. Bàbá Ìjẹ̀bú tó jẹ yẹn, kódà ó ní gbogbo ìwé rẹ̀ tẹ́ pé àwọn yẹn wọ́n máa ń ta lọ́dọ̀ rẹ̀ tọmọ pé tí n bá parọ́ mẹ́sàn-án dáre kọ́ mọ́ fìyà jẹ mí.
Tí n bá ta bàbá Ìjẹ̀bú, èmi nu wọnà Ọlọ́run. Ṣé n bá mo ti bàrà ká ní ìsìnbáyìí, mo declare owó èlé wàhálà.
Bàbá Ìjẹ̀bú ni Alájì.
Ṣé mo ṣe wà nísìnyí, ilẹ̀ mi Ilẹ̀ mi àti ilẹ̀ mi mo fẹ́ tà báyìí tí mo fi bẹ̀rẹ̀ ṣe padà, torí kò sí nǹkan kan lọ́wọ́ mi.
Ọ̀tọ̀ bàbá Ìjẹ̀bú.
Ilé mi àti ilẹ̀ mi ni mo, ilẹ̀ mi gan mo fẹ́ tà báyìí tó kí n.
Irú obìnrin wo nìyàwó yìí láti bẹ́ẹ̀ kó lọ sílé àwọn òbí ẹ̀ fọdún 2?
Sá.
Irú obìnrin wo ni?
Ṣé tó fi bá mi kó lọ sílé àwọn òbí mi? Ah, obìnrin dáadáa ní moment yẹn.
Moment wo ló cease from being a good wife?
Ẹ táàmì ó dáa gan, táàmì bàtà padà kò dé tó bẹ̀rẹ̀ sí yin àwọn ọ̀rẹ́ ní gbogbo nǹkan yẹn bẹ̀rẹ̀ sí change nulẹ̀. Nípa owó oúnjẹ mi ṣọ́ kí n máa sùn nulẹ̀, mo lè fọ́ lóúnjẹ every day. Mi ìdẹ̀ níyàwó kọ́ náà àbí gbangba rí.
Tí gbogbo ohun tó sọ ìṣerọ́ ló pa mí.
Wàláì sùnmọ́ làṣìlá wà.
Aláàjì.
Ẹ béèrè lọ́mọ Nàìjíríà kan mọ̀ wọ́n mọ̀.
Wọ́n ìgbà kan mọ̀sùn lé iṣẹ́ láti ní sẹ́ńdẹ́sẹ́ búrẹ́dì o.
Alájì.
Kì í wọ́n lé
Ẹ jẹ́ kó pè mí, ṣé ń gbọ́? Ẹ jẹ́ kó pè mí, ẹ jẹ́ kó pè mí tó bá yẹ pé mo tẹ bàbá Ìjẹ̀bú rí, ṣé ń gbọ́ mi Alájì?
ẹjọ́ ni o.
Nípa tó obìnrin dẹ̀ rè, mi ò bẹ́ ṣàdéhùn pé ẹnìkan oṣù máa fẹ́, mi ò bẹ́ ṣàdéhùn rárá rárá tọ̀. Mi ò dẹ̀ bá mo fọ́bìnrin kan rí tí mo ṣìnà wórí àbò kámi má bẹ́ẹ̀ obìnrin kan rí.
Obìnrin ẹ.
Wọ́n fẹ́ yàwó tó ṣe ó ṣe náwó fóbìnrin.
Ẹ.
Ẹwà irú àwọn tó sọ ní ìsìn ló ń jẹ́ kémi sọ̀rọ̀ torí nǹkan mi lọ́lọ́ ta tó fi ṣe freedom valley. Tí n bá parọ́ mẹ́sàn-án kọ́ mọ́ fìyà jẹ mí. Òun ló tún wù yẹn, mo ti gbàgbé gan.
Kí ló tó ní kí ọkọ rẹ mọ̀ pé ẹran fún ẹran ọdún fún bàbá rẹ̀?
Ṣé mi ní kọ́ mọ̀ pẹ̀lú ọdún bàbá rẹ̀? Ní ọdún tí ó ní mo ní kọ́ mọ̀ pẹ̀lú ọdún bàbá rẹ̀, ó ti rẹ ẹran ọdún lọ síbẹ̀. Tí n bá parọ́ kọ́lọ́ mú mi. Ó ti rẹ ẹran ọdún, ó ti lọ pa síbẹ̀, kò ra sọ fáwọn ọmọ nù lé o, kò dẹ̀ ra fẹ́mi náà. Mo dẹ̀ tiraka, mo ra sọdún fáwọn ọmọ mi láàárọ̀ ọjọ́ tá à ń lọ sọdún ní òjì. Mo ti ṣe sínú kúlà. Tí n bá parọ́ kọ́lọ́ mú mi. Mo ti ṣe sínú kúlà pé tá a bá ti débi àlọ́ dẹ̀yìn sí lọ́hùn ni. Mo dẹ̀ ó dẹ̀ dé olóò ti yá o ti mú mi kíláàdì. Mo ní ẹ bá ń kó, mo fẹ́ sáré lọ gbaṣọ àwọn ọmọ mi ní ilé tọ́lọ̀. Oníwò lówó nǹkan lọ́tọ̀ fi lè gbaṣọ. Mo dẹ̀ ti gbaṣọ yẹn, mo kíìpù ẹ̀ ni pé yín bá sáré wá sọ bọ́sálẹ̀ fáwọn ọmọ lówó télọ̀.
Ó ní kò tó wọn nǹkan lọ́wọ́ títí ẹ̀, ìwọ olùwà nǹkan lọ́wọ́, òun lọ sọdún, òun lọ sí gbọ̀nà sàwọn òmìnira sáwọn ọmọ wa ní ìwọsọ ni ọba tó wà ọmọ ìbèdè òun sì lẹ̀ síra sọ ẹran ọdún fún bàbá àwọn inú òrí òwúlẹ̀ sí mọ́tẹ́lẹ̀ lọ sóde o.
Allahu Akbar.
Mo ní mo ti ṣe sún ìṣe wá ní tẹ̀síwájú wa sọ ọba jáde àríwá láì mo fi ọlọ́ọ̀bá tó ṣẹ̀dẹ̀ tó lẹ́mí mo fi búra sí i, ó dẹ̀ já mi ló sì ní gbọ́dọ̀ tẹ̀lé òun lọ sóje. Iṣu tí mo wá sè sínú kúlà, mo gbé lọ sílé ọ̀dọ̀ wa láàárọ̀ ọjọ́ ọdún. Èmi ní kọ̀sálè wà nù ilé. Mo ṣe wá débẹ̀, mo gbé iṣu yẹn kalẹ̀ ọ̀dọ̀ wa láti jẹ́ iṣu yẹn. Bàbá rẹ̀ dẹ́ pè mí, ń gbò pé mi, ó ní bàbá rẹ̀ ní kí n máa bọ́ pé mọ́yìn mi gan ló ṣe pé ẹ̀ ìyá Sẹ̀límù òun fẹ́ kọ́ wá ní ìsòfẹ́ sí kan. Mo dẹ̀ lọ síbẹ̀ ńgbà mo débi ọtọ́ wọ́ ọ̀sán mọ́rọ́lẹ̀, wọ́n sá ti pẹran wọn tán, wọ́n ti dẹ́ran, wọ́n ti gbogbo ẹ̀mí kó bá wọn mú nǹkan kan ṣe níbẹ̀ táwà ní bóyá pé kí mo sì débẹ̀. Bàbá ń bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀ tó fi ní kí bàbá ọkọ rẹ̀ mọ̀ sí. Mo ní ìyẹn ní kọ́ mọ̀ sí nǹkan fún yín o. Mo ní tí mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ ní pé kọ́ra sọ kó fún àwọn ọmọ lówó télọ̀. Bàbá fèsì fún mi jọ́nà pé tí ọ̀bá ara sọ ọdún tí ò ṣe síbọn ọmọ ti ẹni kí ló ti wòrà fún wọn sì láyé, wọn dèrò ọ̀run ibi tán sì lọ, èmi náà lọ bẹ̀ǹjọ́ kan tí n bá parọ́ mọ́ wọn.
Ṣé wàá bá bàbá jàǹjọ
Mi ì bá wọn já. Mo dẹ̀ kí wọn, mo ní wọ́n ṣe àjẹjọ kúrò ń bẹ̀ ní bí ọwọ́ alẹ́ ni tá a fi jọ lọ sílé gbogbo àtàwọn ọmọ. Àjọ kúrò ń bẹ̀ ní mi ì kú fọwọ́ mẹ́ran mi ìsìn kankan tí mo fi kúrò ń bẹ̀. Nígbà tó dẹ̀ yá tó ní tó dẹ̀ dé bí ẹnìkan ló tiẹ̀ wá sọ, ẹnìkan gan ti ẹ̀kọ́ gan kí n wulẹ̀ sọ tí mo ní mi ní fọmọ rojọ́. Ọmọ ló délé níjọ́ kejì, ọmọ yẹn sàn sunkún mi tó jókòó sí. Mo ní kí ló ṣe é tó ń sunkún? Ó ní mọ̀ èmi, ó ní wọ́n ti fún yín lépè jù lójì. Mo ní fún mi lépè, kí ni mo ṣe? Wọ́n ní ẹ̀jẹ̀ káwọn ọmọ àwọn ṣe fáwọn, wọ́n lépè gidi. Wọ́n ní tó tún wá dùn òun jù tí ń pàǹlẹ́kùn ni wípé wọ́n á ní pé dáadáa tí gbogbo àwọn ẹ̀gbọ́n yín bá kú, ilẹ̀ yìí náà ra wọlé o. Mo lé mi, mo ní kí ni mo ṣe fún wọn tó fi ń fún mi lépè? Tí n bá parọ́ mọ́ kí sẹ̀dá wọn mọ̀ fìyà jẹ mí. Mo dẹ̀ pé mẹ́rin, mo ṣàlàyé fún wọn, àwọn pè pé sọ́dà wọn fi kú yẹ̀dá o. Kí ló dé? Lẹ́sùn wípé ẹran ọdún ò sí ẹran ọdún tẹ́ fi ń sẹ́ ìpè ńláńlá, tẹ́ fi ń sọ gbogbo nǹkan báyìí tó fi ń fi kú ọmọ bú àwọn nǹkan kan báyìí. Lọ́ba ní kò sẹ́ni tó fi kú ọmọ fún yín, ṣùgbọ́n ọkàn kí pẹ̀mẹ́lẹ́ ìjọ náà ìjọ kejì ọdún ni. Tí n bá parọ́ mọ́ kọ́ lọ́hún mú mi sẹ́, ọkàn kejì wọ́n lẹ́nu pé ẹni tó bá fi kú ọmọ bú yín tàbí tó bá ṣépè fún ọmọ yín, ó tọ̀ wọn ò ní kíje láyé. Mi ò dẹ̀ mọ bó ṣe jẹ́. Jọ́ kejì ọdún lóòótọ́, bàbá rẹ̀ kú lóòótọ́.
Jọ́ keje.
Jọ́ keje. Wọn ò dẹ̀ lórí méjì fámìlì wọn. Àwọn ikú àwọn ẹ̀gbọ́n mi náà fi máa ń bú mi. Wọn ò ní orin méjì nínú fámìlì wọn, ikú àwọn ẹ̀gbọ́n mi ni náà fi máa ń bú mi.
Ok, ó tó gẹ́. Madam, kí lẹ fẹ́?
Ní tí mo fẹ́ ni wípé bí ó ṣe wá máa ṣètò lórí àwọn ọmọ rẹ̀ ni mo fẹ́, torí kò ṣètò nǹkan láti bí ọdún kẹta.
Tí ó dẹ̀ ní ṣépè fún yín mọ́.
Tí ó dẹ̀ ní ṣépè fún mi mọ́.
Ó lóun ṣépè fún yín mọ́.
Ó ṣépè, ẹ jẹ́ n play rẹ̀.
Ẹ̀rí èpè tẹ́ ní ẹ mú wa. Ẹ jẹ́ n rí ẹ̀rí pé ọkọ yín ṣépè fún yín. Because àpòrí ẹ̀ burú ni tó sọ kò tí ì dèpè lọ́dọ̀ tèmi.
Níbi tí ọ̀rọ̀ ọmọdé báyìí, níbi tí ọ̀rọ̀ ọmọdé báyìí, kò sí àlàwáǹsì pé kó máa fa ọmọ mi sílẹ̀ bí tó ń gbé kọ́mọ kọ́ wọn lọ travel. Ṣé wọn ọ accept kí wọ́n ká ọmọ ìyàbọ̀ accept kí wọn?
Wá kún wọn.
Bíjọ́ wo?
Ìjọba ti ráyè.
Àwọn mélòó ni kí wọ́n kó wọn?
Gbogbo wọn.
Gbogbo àwọn wo ń bẹ̀?
Gbogbo wọn. Mélòó gbogbo wọn? Gbogbo wọn náà ni.
Kí ló kàn pẹ̀lú sẹ́lí màtàlàwò tó sọ gbogbo ọmọ gbọ́dọ̀ kò sórí ẹ pé báyìí ká kí ló kàn pẹ̀lú sẹ́lí màtàlàwò?
Abẹ́ ẹ̀ tí ẹ wá gbà mí.
Lónà kí ló kàn pẹ̀lú sẹ́lí màtàlàwò sẹ́?
Èmi ò mọ̀.
Lórí burúkú rẹ, àwọn yíbò ti gbé ọ káàkiri tó fi kọ́ àwọn ọmọ sílẹ̀ sínú ilé, tí èpò fẹ́ sòfò ní ayé ẹ̀ta tó fi fa àwọn ọmọ mi sílẹ̀ nínú ilé. Ìbí bọ̀dọ̀ pé náà bẹ́ẹ̀ látàgbà tó ti pe náà sáà pé náà bẹ́ẹ̀ olóòsùn ilé, ò fa ọmọ sílẹ̀ nínú ilé, ọdẹ ń pariwo Àníkẹ́ Àníkẹ́ Àníkẹ́, ọdẹ fọmọ sílẹ̀ bí tó wà sọ́pọ̀ travel. Ọjọ́ òní àwọn Àníkẹ́ àti Àlàmí àti Àpẹ̀jì, ọjọ́ tí wọ́n pa ọmọ yẹn ní ìní tó sọ́dà rúbi ní fọ́sí ẹ̀ńgẹ́dì wàhálà ọ̀ kí máa pa àwọn èèyàn ní ìfẹ́ bẹ́ẹ̀ lé kí máa jọ lé kí máa pè é. Ọjọ́ òní wá ká ọmọ yẹn.
Ìjọba ti ráyè.
Olórí burúkú Àlàó dúró dúró dúró, yíbo náà tún dúró sórí báyẹn ti bàjẹ́ àbí bẹ́ẹ̀ ní gbẹ́rẹ́ látànà. Owó tẹ́ ṣe lé yín tí ò pé yín tí àbá mi káwọn ọmọ mi mọ́sọ̀ àwọn ọmọdé burúkú fún mi tó ti ẹ báyẹn tálàwọ̀ fún wa tákàjì fún wa ti stop mi tí mo wà pé wọ́n ń nà wọ́n fi àjẹ òun. Ìbá tó máa kó máa fà wọn lóde tí káwọn ọmọ mi kò ní bá mi fà ọmọ mi sílẹ̀ lóde. Máyì kọ́ ló lórí ọmí dé kó máa ọmọ yẹn o wà ní pé mi ò pẹ́ mi bẹ́ fa wàhálà tó ti ẹ báyẹn. Má fa ọmọ mi, má fa ọmọ mi tàfàlà tó ti ẹ báyẹn. Èyí Sẹlímù àti Àlàó tí wọ́n bá ifẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ àmì àti Àníkẹ́ àti Àkànjì sọ ààrẹ o.
Olórí burúkú ara tiẹ̀ tán. Bóyá lẹ́dí àsọ̀rọ̀ mọ̀ gbé sí, bóyá lẹ́dí àsọ̀rọ̀ mọ̀ sí, ẹ̀ ń bẹ́ ńlẹ́ ń bẹ́ ń tòsí. Tí ẹ bá sọ lórí burúkú ní ọkùnrin òfò. Ọgbọ́n náà tiẹ̀ ń fọwọ́ halẹ̀. Wọ́n sọ pé kí ní kan fọmọ alẹ́ láì jẹ́ táwọn ọmọ ti kú làkàtà rẹ̀ ló fi ránṣẹ́ sí wọn rí. Èló lówó sùkúù tó san fún ọ? Olórí burúkú ń ṣe bí ẹsẹ̀ tó ọ̀yà wèrè. Ìwọ bá mi sọ nọ́ńsẹ́ǹsì. Èló àlùkò rẹ tí mo fi ń tọ́jú àwọn ọmọ. Àbí wọ́n ṣépè fún ọ? Wọ́n ṣépè fún ọ. Kí ni ń dùn ọ̀gá? Kí ni ń dùn ọ̀gá náà? Gbogbo lọ́wọ́ rẹ táwọn ọmọ mi ti jẹun olórí burúkú èrò.
Mo tún kọ́ ní tuntun pé ó tún tún mi pé ó tún bẹ̀rẹ̀ sí i. Ó ní wọ́n kọ̀ tá a tèmi tẹ́lẹ̀ ọkọ̀ wáyé ń bẹ lórí rẹ̀ tí wọ́n tún pè wọ́n tún gbọ́ yìí, bóyá kí n tún pè wọ́n náà gbọ́ yìí.
Náà torí pé èpè ni kò gbọ́dọ̀ máa jáde sáfẹ́fẹ́ púpọ̀ jù.
Níkànnì Àgídìgbò. Kọ́kọ́rọ́ alátẹ. Ètò tó kọ́lé tòun tó ló ṣe. Kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Selim àti Àlàó?
Ẹ yé sà, Ọlọ́run ọba àlékún báríkà yín. Alhaji, ọmọ Sẹ́límù yẹn èyí sí nílé, òun àti ẹ̀ náà jọ kó gbogbo property mi kúrò nínú ilé náà, jọ kó ẹrù tiẹ̀ kúrò nínú ilé tó fi tẹ̀lé mọ́mọ́ rẹ̀ lọ láì nà láì fọwọ́ kan.
Àlàó ńkọ́?
Àlàó ó wà lọ́dọ̀ ọ̀dọ̀ mi ló wà, ó wà padà wà mú Àlàó lọ́sọ́dọ̀ wọn àtàlàó, ó má láwò padà wá sílé mi, wọn á jálẹ̀kùn lé mi, wọn kó gbogbo property mi lẹ́yìn ìgbà tó ti kó gbogbo ẹrù rẹ̀ lọ, gbogbo ìwé lé mi, ìwé ilẹ̀ mi, gbogbo aṣọ tó bá dún, wardrobe, gbogbo nǹkan tí mo ní, ọwọ́ ẹ̀ ló wà láti 3 years to this time.
Sálàó ní first born?
Sẹ̀límù ní first, alẹ́ Rọ̀kìbù ní second sir. Ṣùgbọ́n kátà àwọn méjì yẹn wọ́n ṣe rí effort mi tó, wàhálà mi tó, ó dùn mí alájì dùgbẹ́ táwọn ọmọ yẹn ṣe fún mi sir. Mi ò ṣe pé fọmọ mi ò fọmọ
Ẹ dákọ̀ Àlàó kan pẹ̀lú Ibo.
Ẹ Àlàó tí mo dárúkọ yẹn, àfa lè kí àwọn ọmọ mi ni baba Salamu mọ àfa Mọ̀mọ́dù ní mọ́sálásí Ọlọ́nkẹ́mi. Mo nídìí ẹ̀ ẹjọ́ ṣé wàá rí Àlàó yẹn, ó ní àfa àwọn ọmọ mi, ọ̀dọ̀ ẹni àwọn ọmọ yẹn ti lọ ṣe wòlímọ̀ hafiz Quran.
Sọ wá ń fẹ́ yàwó yìí?
Ẹ máa gbọ́ sọ, ó ní ọ̀dọ̀ wọn ti lọ ṣe wòlímọ̀ hafiz Quran.
Mo kàn
Ẹ ṣé wàá rí Àlàó yẹn, èmi ti kà kún àfa àwọn ọmọ mi.
Kí tó ń fẹ́ yàwó yìí?
Ẹ ní bí mo ṣe pé nọ́mbà rẹ̀, ó wá pé ó pé kó bá mi belé, kó bá mi tù ú, màá gbọ́ òun àtàlàó ti wà papọ̀ nílé tí eléyìí ń gbé ní Amúlòkó.
Àlàó ti ń gbé pẹ̀lú wọn?
Àlàó ti ń wá, ó ti ń wá lọ sílé, wọ́n ti jọ ń gbéra wọn káàkiri. Àlàó, ẹnu Àlàó ní ó ti kọ́ pé àwọn èèyàn pé ó bọ́jà àbúlẹ̀ wọn àtàwọn èèyàn, wọ́n jọ wà very close, tán jọ ń gbéra wọn káàkiri. Ìyẹn àfa àwọn ọmọ mi, àfa Àlàó, kọ́ máa bọ̀ kẹ́ ẹ̀ pé wọn kán wá fọlọ́ bàbúrà àti Kùránì tó wà lórí rẹ̀, hafiz Kùránì bọ̀bọ̀ yẹn, kán wá parọ́.
Èwo tún ní Ibo?
Ẹ yíbò kọ.
Ẹ ní Àlàó gbé kiri gbé kiri, Ibo náà tún ń gbé kiri.
Ẹnu yíbò kọ, Àlàó.
Ọkùnrin méjì lẹ dákọ.
Ẹ má kan tán tí wọ́n wá fi mọ́tò rẹ̀ kọ ẹrù.
Yíbò.
Ìyẹn wá fi mọ́tò ìyẹn ní fi kòrólà gbé káàkiri for now.
Yíbò.
Bẹ́ẹ̀ tọ́jọ́ ń fẹ́ra wọn tó wá tọ́jú wá kẹrù mi nulẹ̀, tó páàkì gbogbo ẹrù pẹ̀lú ọmọ.
Kí ló ń dùn inú méjèèjì? Ẹrù tí wọ́n kó ní àbọ̀ ẹ̀ wọ́n ti ń gbé káàkiri?
Ẹrù tí wọ́n ti ń gbé káàkiri kọ, property mi ni kò fún mi rest wọn mi pé tó bá tó la àwọn ọmọ mi wà sọ́dọ̀ mi. Alájí, Alájí, bẹ́ẹ̀ tẹ́ máa ń sọ kíní kan sà, ṣé ń gbọ́ sà?
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn lórí fóònù yẹn.
Alájí. Alájí, ẹ̀ máa gbọ́ sà.
Owó ti fọ́.
Alájí, ẹ̀ máa gbọ́ sà. Ẹ máa ń sọ̀rọ̀ kan, Alájí.
Owó ti Sọ.
Ẹ máa gbọ́, Alájí, ẹ máa ń sọ̀rọ̀ kan. Ṣé ń gbọ́? Wàláì, bí mo ṣe like Màláíkà tó bẹ́ẹ̀ náà ni mo like yín gan. Ṣé gbọ́? Ẹ gbọ́ tí mo sọ nínú point yẹn pé tó bàbá nǹkan àwọn màkà jọ lọ ságídígbò.
Owó ti fọ́ orí.
Ẹ máa gbọ́, Alájí, ẹ máa gbọ́ sà. Ṣé rí kíní kan máa ń sọ sà? Ẹ máa ń sọ pé Oríyọmí dé, òdodo dé. Alájí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ káfọ́ òdodo kan lálẹ́ yìí. Nígbà yẹn tí ìbẹ̀rẹ̀ lọ́wọ́ pé kí lórí tó fi poison rẹ̀, ṣé tó bá poison rẹ̀ yẹn, tó bá kú, ẹ mọ̀ bí tí màá bá wà dì sí, ó yẹ kẹ́ bá ń bèèrè lọ́wọ́ kí ni ìdí tó fi kọ́ ẹrù mi kúrò nílé Alájí, ó yẹ kẹ́ bá mi bèèrè lọ́wọ́ ẹ.
Òun ló ní gbogbo ẹrù tó kó.
Alájí.
Ebó kó àwọn ọmọ rẹ mọ́.
Alájí.
Ká ló kó àwọn ọmọ rẹ tó wá kẹrù lọ?
Alhaji. Kò bá mi jẹ̀yà property mi, ẹ̀ dẹni kó káwọn ọmọ jáde kúrò nílé mi.
Gbogbo property, ṣé lóòótọ́ lẹ ta gbogbo property tẹ́lẹ̀?
Tẹ Ṣé ẹ sójè táǹgbà yẹn, flower ò da, búrẹ́dì ń bàjẹ́, mo dẹ̀ jẹ gbèsè flower, wàhálà yẹn ti fẹ́ pọ̀ jù.
Kó lọ sílé. Ẹ wá ta gbogbo property.
Mo dẹ̀ ta gbogbo tí mo ní ilé, àwọn rédíò nǹkan kan, mo dẹ̀ ta, mo fi gbèsè flower mo ní tiẹ̀.
Ìgbà wo lọ wá rà mí síbẹ̀? Ẹjọ́ wà nínú ilé rẹ̀ ńgbà tó rà mí.
Ẹ Alájí, àjọ wà nínú ilé. Ẹgbọ́n tí mo sọ fún yín ni pé ó dúró tì mí gẹ́mọ́ tó bá mi sọ ẹ̀ kan náà nígbà bẹ̀rẹ̀ sí kọ́ rẹ̀ gbogbo nǹkan jọ change.
Jìyà ẹ̀.
Alájí, àjọ kò bá mi ṣiṣẹ́ rí tó wọ́n bá mi ra búlọ́ọ̀kù.
Ẹjọ́ ṣe ni tó òjò ṣiṣẹ́.
Ala ẹ àjọ ṣe èdè mo ní property mi, Alájí. Alájí tó ti kọ́.
Ẹjọ́ ní
Ṣẹṣẹ ní pọ́ńdà, Alájí, mi nípa fún ìtayọ̀ àyẹ̀ wájú ọmọ Nàìjíríà ni mo wà, mo dẹ̀ láti ibi tí mo wà gan. Mo lọ sọ̀rọ̀ bàbá mi kọ́ Alájí kí n ta property mi lọ́la mi mọ́ ní nǹkan mi.
Mo gbọ́.
Alájí, èmi mọ́ nìkan mi, Alájí.
Gbọ́ mi.
Ìwé lẹ́yìn ẹ bá mi gbà lọ́wọ́ kẹfí mi lọ́wọ́ sílẹ̀ mi.
Ṣé ìwé rẹ wà lọ́wọ́ rẹ?
Ọlọ́run bá gbọ̀n nǹkan wà lọ́wọ́, gbogbo ẹ̀rù wà lọ́wọ́ náà wọ́n gbọ́ kó bọ̀ lọ ṣókò nǹkan wà nílé mi ni kò kó ẹ̀rọ tó pọ̀ nǹkan lọ́gbọ́ tó kó lọ lé mi, kò kó nǹkan wà nílé mi náà, Alájí.
Máa gbọ́.
Ṣé bá pa mí ni?
Mattress tó ẹ fi ń sùn, ẹjọ́ ní ni.
Alájí, àníṣe tí mo accept bẹ́ẹ̀ sà, tí n bá accept bẹ́ẹ̀, ìgbà tó kẹ́rù lọ, màá lọ máa wà bí tá, màá lọ máa dalé wọn rú bẹ́ẹ̀ tí mo mọ̀ pé wọ́n ń sọ mi, wọ́n fẹ́ rán mi lẹ́wọ̀n. Ọlọ́run sì nígbà fún wọn, abiyamọ yóò nígbà fún wọn. Ṣé ń gbọ́ mi yé? Bí gbà tó kẹ́rù, èèmọ̀ ni pé màá wá da bẹ̀rù. Ó pè mí mẹ́tì nígbà tó kẹ́rù lọ, ó ní pé kí wọ́n máa sọ̀dọ̀ òun. Mo sọ pé èyàn lẹ́fà dalẹ̀ yá mi kí wọ́n wá sí bẹ̀rẹ̀ yẹn.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ìyá rẹ̀? Ṣé ìyá rẹ̀ ló lọ́gbọ̀dọ̀ dọ́dọ̀ ẹ̀ mọ́ ni?
Ìyá mi kọ́ lọ sọ bí kí n má débẹ̀ mọ́. Èmi ìyá mi try gan pé kọ́rọ̀ sẹ́tù, kọ́rọ̀ sẹ́tù, wọn yẹ kọ́rọ̀ sẹ́tù, wọn kẹ́ dààmú ìyá yẹn ni. Kí ló wá fẹ́ pẹ̀lú nǹkan tó ṣe?
Dalẹ̀ ìyá mi yẹn mo fẹ́.
Ẹ kí wọ́n máa lọ bẹ̀rẹ̀ ìyá mi fún pẹ̀lú ogun tó ṣe fún mi.
Wàá dẹ̀ sọ fún ìyá ẹ̀ pé ó ti ní kó wá o.
Wá wá nígbà tí mi sọ máa lè òjé.
Ó pa àná, ó ti ní kó wá o, ẹ dẹ̀ pé.
Ẹ wàá lọ àbí kí n máa sùn ní bèbè kú èèyàn pẹ́sà àrùn náà pọ̀ sí mi nínú ilé, kí wọ́n á jọ pa mí dànù fáwọn ọmọ mi, Alájí.
Máa gbọ́, on serious.
Yes, Alhaji.
Let's be serious. Ká fi àwàdà lẹ̀.
Yes, sir. Yes, sir.
Number one.
Bẹ́ẹ̀ ni, Alájí.
Ó kó obìnrin wà lọ́dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Tẹ́ fi bí ọmọ márùn.
Bẹ́ẹ̀ ni sir.
Ìwọ fúnra rẹ̀ sọ pé ìyàwó dáadáa nígbà kan.
Bẹ́ẹ̀ ni sir.
For complete 2 weeks ẹjọ́ wà ń bì kan.
Bẹ́ẹ̀ ni sir.
2 months, I mean 2 years.
2 years.
Tó dẹ̀ sọ́fà tó ṣe.
No, kì í ṣe bẹ́ẹ̀ ni, abẹ́ 2 years sir, àjọ gbé káàkiri nǹkan le gan.
Ó le gan, kò dẹ̀ wọ́n gan sọ pé ó yẹ kó fi ẹ́ lẹ̀ ńgbà yẹn.
Ah, ó yẹ o.
Kò fi ẹ́ lẹ̀.
Ó dúró.
Ó dúró.
Bẹ́ẹ̀ ni sir.
Tí nǹkan fi wá dá padà.
Bẹ́ẹ̀ ni sir.
Tẹ́ fi wá bímọ márùn.
Bẹ́ẹ̀ ni sir.
Obìnrin tó bá dúró bẹ́ẹ̀ yẹn, tí kì í ṣe pé ó smooth látijọ́ tó ti wà pẹ̀lú èèyàn.
Bẹ́ẹ̀ ni sir.
Gbogbo dúkìá tí èèyàn bá ní time yẹn, kò yẹ kí èèyàn fọ́ gbáyà pé dúkìá mi ni, pé kì í ṣe dúkìá wa, dúkìá wa ló yẹ kó jẹ́.
Bẹ́ẹ̀ ni sir. Alájí.
Yes, no, mẹ gbọ́ òdodo, ṣùgbọ́n tí èèyàn bá ti jà, tíjà bá dé, èèyàn lè sọ pé dúkìá mi ni.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
Ìgbà tó wá ń lọ yẹn, tó kó àga àjókòó?
Kò kága, àwọn ẹrù gbogbo ẹ̀rù pátá, kó plasma, freezer.
Tó bá gbé freezer Ṣé bó náà ló ní freezer tẹ́lẹ̀ àbí?
wardrobe, foam. Èmi mo ní freezer, àwọn ló ní, mo ti rà fún un.
Ahẹ́n, tó ra fún un ló ní.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ó gbé freezer tó ra fún?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ó gbé wardrobe?
Bẹ́ẹ̀ ni, ó kó foam, ó kó plasma.
Obìnrin náà ló ní wardrobe nínú Ẹ plasma yẹn?
ó kó tíátà. Ó kó tíátà.
Òun ló ní, òun ló pilẹ̀, nítorí pé èmi ló lóun wò ń bẹ̀ tẹ́lẹ̀ náà.
Mi ń wò.
Ẹ̀bùn àtàwọn ọmọ yẹn náà ni máa ń wò tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ kó ọmọ rẹ̀ náà lọ.
Bẹ́ẹ̀ ni.
Àìjà sí dúkìá yẹn, àìjà sí gbogbo nǹkan yẹn, nǹkan tó dáa ni ó ní ìdẹ̀.
Mi ì gé afárá sà, mi ì débẹ̀ sà.
Nínú náà mo sọ pé òun náà ló kó nǹkan yẹn lọ, bó bímọ fún ọ.
Àwọn property àwọn èlò kó lọ náà, Alhaji, kò tó já bẹ́ẹ̀.
Now you are talking.
I'm not a kid, mi ì ṣe ẹranko ní ká lọ máa pariwo lé wọn náà.
Now you are talking, now you are talking. So property rẹ, ilé rẹ tó ló fẹ́ tà, kankan tó ló fẹ́ tà, má bínú, tà torí ìjà.
Bẹ́ẹ̀ ni sà. Alhaji, mi ì ṣarun gún mọ́mọ́ ìyá tí mo jẹ bí ọ̀rọ̀ tó fẹ́ máa gbọ́ pé àjọ ṣiṣẹ́ tí mò ń gbọ́ nísìnyí.
Má gbọ́, má bínú. No, tó ń lọ sọ bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ mi mo sọ bẹ́ẹ̀?
Ẹ Na ilẹ̀ dẹ̀rẹ̀ mo ti broke, Alhaji, property mi ni nà kó bá mo létà lẹ̀ kí n fi sustain life mi, Alhaji na.
This thing, gbogbo tó bí wá bí kò wá bẹ́ẹ̀ drag property kan.
Alhaji, ó ń threaten mi, ó ń gẹ ló threaten mi. Ṣẹ́rí bíbá ẹsẹ̀?
Kò bẹ́ẹ̀ drag property.
Alhaji, ṣẹ́rí wájú ọ̀nà, Alhaji, èmi gẹ́gẹ́.
Àbí sọ̀rọ̀ sọ̀rọ̀ property ni?
Mi ò sọ̀rọ̀ property.
Alhaji, ẹ máa gbọ́ sà.
Gbọ́dọ̀ kó gbé wá.
Ní tó jẹ́ kí n kọ́ wọn yẹn ni pé
Èmi gẹ́gẹ́ ló yẹ ṣẹ́rí kankan ṣe fún mi sà, èmi gẹ́gẹ́ ló yẹ kí n gbé wá.
Kí náà ṣe?
Pẹ̀lú ẹ̀ bọ́n ṣe kó property mi lọ, bó ṣe kó gbọmọ kúrò nílé tó lọ́pàá mi lẹ́kún nínú àwa méjì, ó kò mí nìkan. Mo ti ń tọ́jú tẹ́ pé nǹkan ti ń ṣe mí, ẹ lọ bẹ̀rẹ̀ ní sáìdì fọkọ̀ pé nǹkan ti ń ṣe mí tẹ́ pé aṣọ méjì ló kú lọ́rùn mi. Àánú Ọlọ́run ni mo rí gbà, ibi tí mo ṣe sí ni mo ti ń jẹ. Ojú mi rí, Alhaji, tó pé tí màálẹ̀ ń gba yẹn kí n pé nǹkan ti ń ṣe mí, mo fẹ́ tọ́jú brain.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Àwọn náà máa méjì ó kò mí nìkan.
Ṣé nǹkan tó ń ṣe yẹn ti tán báyìí?
Ah, ọpẹ́ ní fọlọ́ọ̀bà, mo dúpẹ́, ṣùgbọ́n ẹ bá mi bẹ̀ wọ́n kán ṣàánú mi. Ọ̀rọ̀ ẹni kí n má sọ̀rọ̀ ni mo mọ̀, má dákẹ́ ni.
Ah.
Alhaji, mo mọ̀ nǹkan tó wà.
Ìkẹ́ ànábì.
Alhaji, mo mọ̀ tó wà lára mi.
Ìkẹ́ ànábì.
Alhaji, mo mọ̀ tó wà lára mi, ẹ̀mí mi nìkan fún Alhaji mi ìrójọ́ káàkiri.
Ìkẹ́ ànábì.
Sọ mi. Alhaji, ẹ̀pá mi dáadáa, mi ò ní bàjẹ́ ń gbòòrò.
Ní sùúrù, ìkẹ́ ànábì.
Sá Alhaji.
Ah.
Ìkẹ́ ànábì bread.
O tún fẹ́ sọ̀rọ̀ sí.
Alhaji, mi sọ̀rọ̀ mọ́.
Ní sùúrù.
Sẹ́rí wẹlé yẹn nìkan bá mi kó àti wẹlé.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ọ̀rọ̀ wo ilé àti ìwé ilẹ̀ gan ẹ̀ tí ẹ̀ sọ mọ́rọ̀ gan bíi pé òní kókó.
No, Alhaji, sẹ́rí kókó.
Ah, ní sùúrù,
Alhaji, sẹ́rí kókó tí mo fẹ́, ẹ máa gbọ́, sẹ́rí kókó tí mo fẹ́, Alhaji, ó wù mí pé ọ̀rọ̀ mi ní ká yanjú lálẹ́ yìí. Tá bá yanjú ẹ̀, ọlọ́ọ̀bá ń gbọ́ bó ṣe wù mí tó.
Tó tún wá padà gbọ́rọ̀ rẹ̀ yẹn wá.
Sa ọ̀rọ̀ á yanjú wẹlẹ̀, sẹ́rí ọmọ yẹn kán wà lákàtà yín, màá máa fọn lówó tó wáyé pé nǹkan tó máa expect lọ́wọ́ jẹ, kán wà lákàtà yín, kẹ́ bá mi kọ́ wọn sí school olùkọ́ yín, màá sign.
Nǹkan ṣe ọ́.
Alhaji, tí mo fẹ́ nu choice mi lẹ jẹ́.
Nǹkan ṣe ọ́.
Wàláì.
Ọmọ tiẹ̀ kọ́
Tí o bá ti choice mi, Alhaji, mi ní wá gidi gbó.
Ọmọ
Choice mi lẹ jẹ́, ẹ kàn máa wá mi káàkiri ni, ọ̀nà mi ti jìnnà, ti lọ fáàfáà nínú ìgboro.
ọmọ Wọn tán ra rẹ.
Ah.
Ọmọ tiẹ̀ kọ́ lọ sákàntì kọ́ wà lákàtà tèmi.
Ẹ ọmọ ilé sílákàtà tiẹ̀ lọ́wọ́ ẹ̀ ní Alhaji.
Farabalẹ̀.
Mi ì lè fọmọ sákàtà wọn. Ẹ má bínú Alhaji, ẹ má bínú sa, Ọlọ́run ní dọ́rọ̀ yín rú sa.
Tó o bá ti farabalẹ̀, èyí dákẹ́ o.
Ẹ má dákẹ́ Alhaji, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa, ẹ̀ ní ráre, ẹ̀ ní ráre, ẹ̀ ní ráre, ẹ má jẹ́ yọ jẹ́ mi gbé o.
Ìyá kankan ò jẹ́ ọ.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Eke ànábì, farabalẹ̀. Ẹ tó bímọ márààrún fún ẹ lélẹ̀?
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ọmọ rẹ àkọ́kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni 20 years àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìkejì?
Bẹ́ẹ̀ ni sà, 18 years sà.
18 years.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ yẹn, tí n bá kó wọn jáde báyìí, tí n bá níbo ni wọ́n gbé, tí mo fi ẹlẹ́ báyìí, tí mo fi yá ẹlẹ́ ṣé o ṣọ́ọ̀kù wọn wà dọ̀ rẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀. Ṣé àwọn ọmọ ẹ, Alhaji, ọ̀dọ́ wọn ẹ̀ ló máa gbé tó ti poison, ó ti poison àwọn méjì nínú àwọn ọmọ yẹn. Nọ́mbà tí lè ṣe takú pọ̀dọ̀ mi ló máa wà kóun lè fi mí sílẹ̀, Alhaji. Nínú ọmọ márùn, àwọn kékeré yẹn, obìnrin kan, ọkùnrin kan, ọ̀dọ́ wọn làwọn yẹn máa wà tó dípò obìnrin mi lè mú sọ́dọ̀ nínú àwọn mẹ́ta ẹ̀ kan ti takú.
Thank you. Thank you, thank you. Àwọn kékeré yẹn yóò wà lọ́dọ̀ rẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni.
So orí àkọ́kọ́ bí àti kejì yẹn àti wọ́ àti ìyàwó rẹ̀, ẹ̀ ní right lórí wọn mọ́ báyìí, torí pé wọ́n ti wọ 20, wọ́n dẹ̀ ti wọ 18.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni sà.
So àwọn mẹ́ta tó kù ní kẹ́ ẹ jẹ́ àsọ.
Bẹ́ẹ̀ ni sà.
Nínú àwọn mẹ́ta tó dẹ́kù, ó sọ pé méjì ó wà lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹyọ kan ti takú pé òun ó wà lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kí wọ́n á ní wàhálà?
Ẹ̀yìn bá wọn fa wàhálà, Alhaji, àwọn ló gbẹ́jọ́ mi wá bí by now. Ṣé rí ṣe Alhaji.
Wọ́n ló sọ ní sí pé kán bẹ́ẹ̀ kọ́ àwọn ọmọ rẹ̀. Àwọn ọmọ tó ní kán bẹ́ẹ̀ kó náà ni mo analyse bọ́n ṣe máa gbé. Èyí tó ti wọ 20, ibi tó bá wù ni.
Bẹ́ẹ̀ ni.
Èyí tó ti wọ 18, ibi tó bá wù ni.
Èmi náà fún wọn, mi ì
Àti láti 16, 15, 10 yẹn, àwọn méjèèjì 16, 14, 10, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kù yẹn, ìlà máa sọ bọ́n ṣe máa ṣe. Ó dẹ̀ sọ pé àwọn obìnrin yẹn pé o kò wọ́n lè wà lọ́dọ̀ rẹ̀.
Lè wà lọ́dọ̀ mi, mi kì í sí nílé.
Káwọn obìnrin yẹn wà lọ́dọ̀ rẹ̀ àbí?
Mo yọ̀ǹda náà, obìnrin kan ló wà nù.
Faramọ́. Obìnrin ẹyọ kan ó wà lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó kù méjì.
Bẹ́ẹ̀ni.
So ìkan dẹ̀ tí ló ń bọ̀ lọ́dọ̀ rẹ̀ tẹ́lẹ̀.
Ọ̀dọ̀ mi ló wà, kò fi mí lẹ́gbàá kọ̀ọ̀kan, Ọlọ́run máa dọ̀rọ̀ ẹ̀rù láyé.
Ẹyọ kan tó kù yẹn ni ó ló wà controversial sí.
Ẹlẹgbẹ́ pọ́dọ̀ mi ló wà.
Ẹlẹ́gbẹ̀ẹ́ nìyẹn náà wà.
Ẹyọ kan tó ló ń wà lọ́dọ̀ wọ ẹlẹgbẹ́ tó Ẹlọ́pẹ́ pé mò ń finance ẹ̀ ni.
For now.
Torí school wọn, mo ti pe school wọn, ọmọ yóò lọ school láti ká tó sílẹ̀, ọmọ yóò ti lọ sí school. Mo dẹ̀ pé uncle wọn, wọ́n ní pé owó term last term kó kàn tí ì san tán, tí term ìwọ̀n tí ì san kan bẹ̀ rárá. Torí ọmọ yóò lọ sí school.
Ṣé mo lè sọ̀rọ̀ sọ́yìn, Alhaji? Last time yẹn mo ti bá ti term yìí, owó dà tí mo fẹ́ fi ṣẹ́, mo ń hustle ni pé kí n talẹ̀, kí n bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Owó pọ̀ lọ́wọ́ mi gan.
Kí ló dé tó kówé ilẹ̀ rẹ̀ tó fẹ́ ta?
Owó pọ̀ lọ́wọ́ mi gan.
It's alright. Kí ló dé tó
Reason tí mo ṣe kó ni wípé owó ẹ̀yà ọmọ nǹkan kan dànù ni, tọ́ba dẹ̀ ti ta kéèlé bá mọ́. Reason tí mo fi kó ni wéèrè ń bẹ́ẹ̀ mi tí mo kó sí, mi ì lè lajú mi lẹ̀ kọ́tà, torí pé n tá jọ jùmọ̀ tá a jọ ṣe ni. Tọ́ba tà tèmi náà ní ọ̀dà sí àwọn ọmọ mi.
Yìí sì tí mo ṣe kó nìyẹn.
Ok, ẹjọ́ jìyà sí ni.
Bẹ́ẹ̀ ni, àjọṣìyà sí ni. Ó dẹ̀ máa ń ta nǹkan owó ẹ̀yà.
Kí ni contribution rẹ nígbà tẹ́ ń ṣe?
Nígbà tá à ń ṣe, mi ò ní contribution. Contribution ni pé mo fi pèmí náà pè mí mọ́nu, torí tí bá ń ṣe nǹkan nù léwu, oúnjẹ òun, oúnjẹ mi kì í jẹun. Tó bá yẹ ká jẹ́ ń jẹ mẹ́ta, á jẹ kan.
Kí ni orí sọ sí ní tó sọ?
Alhaji, mo fi àlùkùrá dọ̀rọ̀ bàbúrà, èmi ni mo mọ̀ra gbogbo nta máa jẹun lé ìgboro, mo ti mọ̀ra lọ lé ṣẹ́rí tẹ́lẹ̀ bẹ́lẹ̀ ìbá wà.
Kò sí rọ́ńbẹ̀ yẹn bọ̀, ó ní lásìkò tó bá fẹ́ ṣe nǹkan, bóyá nǹkan àbẹ́fẹ́ ra lẹ̀, so wàá jẹ́ kó mọ̀ pé a fẹ́ ṣe nǹkan báyìí Ẹja pè
Alhaji. Tí wọ́n bá jẹ́ bẹ́ẹ̀ tó bá làjà Alhaji, níjọ́ tó kó nílé mi lẹ́lẹ̀ karùn-ún, ẹ̀yìn àti sunwọ̀n jẹ tí n bá bíbí pa wọn kébi ọ̀pá mi nù sáré kò ṣẹlẹ̀ ní láyé kí n bíbí pa wọn mi mo fẹ́ ṣe nǹkan èyí tí mo fẹ́ ṣe. Alhaji, tí mo bá ti febi pa wọn kò lè ní lárí láyé yìí ṣe wá febi pa ọmọ láì ṣe olórí burúkú ẹ̀dá. Alhaji, ṣe ní ládùúgbò mi, ládùúgbò mi.
Ọmọ tó dẹ̀ ọmọ ti bẹ lọ́wọ́ rẹ̀, school tó kó wọn lọ, orúkọ school yẹn ní ilé dákọ rẹ̀ ni. Àwọn ọmọ yẹn ń gún ìgò wọn gún ọ̀bẹ ni, wọ́n ń gún ìgò wọn gún ọ̀bẹ, olókọ tán pè wọ́n ní school yẹn.
Ní àwọn ọmọ tí.
Bẹ́ẹ̀ ni mo sọ, tọmọ yẹn fi sẹ́wádọ̀ mi last year. Last year lọmọ yẹn sẹ́wádọ̀ mi, wọ́n ń gún àdá, wọ́n ń gún ọ̀bẹ, wọ́n ọkọ̀ tí wọ́n sọ wọ́n tẹ bá ní kí n dákọ̀ ọkọ̀ tí wọ́n pa àwọn méjèèjì ní.
Àwọn ọmọ tí gẹ́gẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ tán wà lọ́dọ̀ rẹ̀.
Alhaji.
Last year lọmọ yẹn sẹ̀, èmi fúnra mi ni mo kó àwọn ọmọ yìí lọ fún ìyá rẹ̀ lóje.
Alhaji.
Ìyá ẹ̀ lóun lù mí lálẹ́ ẹjọ́ náà.
Alhaji,
Nígbà tí mo ká àwọn ọmọ nígbà ẹ̀mọ́ nígbà ló kà sí yẹn tí ò sí nǹkan kan pẹ̀lú àwọn márùn.
Àwọn ọmọ yìí ti ń gún bọ̀, wọ́n ti ń gún ọ̀bẹ.
Bẹ́ẹ̀ ni Alhaji, mo jẹ́ pé wípé àwọn ọmọ yìí oníwọ̀ bàbá kò gba ọmọ fún mi ni kó lè ṣe wàhálà, kó lè kúrò lórí wàhálà ni. Nísìnyí tí mo fẹ́ kí àwọn ọmọ yẹn lọ́rùn pa, mo wá wọn sọ́dọ̀ ìyá, ìyá wa ní kò sí ní ọmọ wọn ti travel.
Alhaji.
Ìyá bá lóun náà mi lálẹ́ ẹjọ́ tí mo ká àwọn ọmọ yìí lọ. Ọmọ kúkú ní kó kéré, òun náà ni mo mú lọ́jọ́ náà. Yìí nǹkan fẹ́ fà àwọn ọmọ yẹn mọ́ rojọ́, mi sì fẹ́ kán máa jẹ́rìí kankan.
Ẹ níbo làwọn ọmọ yẹn wá wà? Àwọn ọmọ méjèèjì àkọ́bí yẹn kọ́?
Òun ògùn àjọ kúrò nílé ni. Torí wọn kiri àwọn ọ̀tá làwọn méjèèjì.
Ńbo ló wà báyìí? Níbo ló wà báyìí?
Ọ̀dọ̀ mi ló wà.
Ok, so kí ló ń ṣe?
Ṣé tí wọ́n fi ń ríra wọn.
Àti kí ló ń ṣe báyìí?
Mo mú un lọ sí géètì kọ́ lọ́mọ iṣẹ́ ni mo fẹ́ kọ́ mọ jókòó kalẹ̀.
Kí ló tí ò lọ school?
Ó ní ọlọ́dẹ education àwọn ọmọ yẹn.
Ṣé lè náà wá kọ́?
Ó dẹ ọmọ ẹsẹ̀ dọ́rọ̀ mi láti ẹ̀ ní ó dẹ education tiẹ̀ náà rúre. Àwọn ọmọ tí wọn kì í ọmọ yẹn sọ sórí fún mi páwọn òkè ń dúró ní school, ó lé lẹ́yìn wọ́n ń pòun lọ́mọ alájà, wọ́n pàbúrò òun ní small.
Ah, ọ̀la yìí wá ń kọ́ báyìí.
Iná ni mo ṣe ké gbàjarè wá.
Ah.
Alhaji.
Ọ̀la yẹn máa ṣe because tẹ́ ẹ bá tọ́jú àwọn àgbọ̀n, tẹ́ ẹ bá padà tọ́jú àwọn àbúrò wọn, wọn ní jẹ́ àwọn àbúrò wọn ó sinmi.
Ni mo ṣe Bẹ́ẹ̀ ni mo ṣe ké gbàjarè wá. Education ọmọ kan jẹ́ lógún rárá. Ọwọ́ amúbi ó dè mọ́lẹ̀ bí ẹran nígbà tí èèyàn bá fún ẹ
Sálọ́mì tí mo fẹ́ ni.
Alhaji.
Mi gbàgbọ́ gbalaji mo bá sálọ́mì tí mo fún ẹ.
Alhaji, ẹlòmíì ò ti bímọ fún mi.
Ó tó bá, ó tó bá. Ó ti bímọ fẹ́ lómi ni.
Mi ò bímọ fẹ́ lómi o.
Ah, ẹgbẹ́ gbọ́ ẹgbọ́ mi jọ, ẹ ṣe sùúrù. Ayé àwọn ọmọ yìí ṣe pàtàkì ju gbogbo dáadáa tá à ń sọ yìí lọ.
Alhaji, ìrọ̀lọ́ pàlùpàá àwọn ọmọ gbogbo.
Ah!
Alhaji, tó bá farabalẹ̀, màá láìkẹ́ ọlọ, màá láìkẹ́ gbọ́ mi.
Ah, no, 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 mi farabalẹ̀ mọ́.
Alhaji.
Mi farabalẹ̀ mọ́.
Sọ́lá ọmọ tó sá lọ sọ́dọ̀ rẹ̀, ó ní tó ṣe tó mọ fi sá lọ. Alhaji, bóòlù ọmọ ìṣe lọ, ẹ lọ béèrè níbi tí ìfẹ́ máa dákọ̀ àdúgbò, torí pé àwọn ìfẹ́ máa ṣùwà ní ìfiníṣẹ́ lọ́wọ́. Alhaji, ọ̀rọ̀ ẹ jẹ́ tẹ̀lé mi lẹ́yìn ibi tí iléeṣẹ́ mi wà, torí tí wọn mo jẹ́wọ́ kó ládùúgbò ẹ̀ pẹ̀lú tó ṣẹlẹ̀ sí mi. Àwọn ọmọ táwọn wòye mo torí pé wọ́n ti fẹ́ máa ṣe tó ń sọ ìwà láì mo fi mọ́ kó ládùúgbò yẹn. Mo fà Ibẹ̀ ni bẹ́ẹ̀kì mi wà, ìfẹ́ máa dákọ̀ àdúgbò mi.
Ìgboro lọ́kọ̀ wọn ti ń gbé kò gbélé tó.
Níbo ni, kí ni qualification yín, education tẹ ní?
Mi ò.
Ok, kí ni ìwọ náà ní? Ẹ̀yin méjèèjì ẹ̀ lẹ́ducation, àwọn ọmọ yín gbọ́dọ̀ ní.
Alhaji, tó yẹ mo fi ṣàlùyẹ àwọn ọmọ yẹn, ẹgbẹ́ tí wọ́n fẹ́ dákọ̀ skul ẹ̀kẹ́ táwọn ọmọ mi lọ, àwọn ọmọ mi ò lọ public láyé.
Public tí wọ́n lọ wẹ̀ lóṣù mẹ́ta mẹ́ta school tó fi mọ́.
Alhaji, wàláhì, Alhaji, àwọn ọmọ mi ò lọ public láyé.
Láì kí n máa ka school táwọn ọmọ yẹn lọ.
Wàláhì, àwọn ọmọ mi ò lọ public, Alhaji. Sọ́mọ́bì láì, àwọn Alhaji, mo fi dákọ̀ skul lẹ́ẹ̀kan lẹ́fi ní kí n má dákọ̀ skul. Àwọn ọmọ mi ò lọ skul, mo ti 100,000 ní skul sáré kẹrin tí mo kọ́ àwọn ọmọ lọ ní ọmọ, àwọn ọmọ yẹn ò dúró skul. Alhaji, Ọlọ́run ló lè ṣèdájọ́ mi àtọmọbìnrin. Wàláhì, ẹ tẹ̀lé mi lẹ́kẹ́, tẹ̀lé mi ní Alhaji, èmi lè balẹ̀ mo ní ẹ̀yìn tó sọ yìí.
Àwọn ọmọ lọ́tọ́ ti kú Ebi school tó ń bẹ tó ń bẹ tó ti
Skul táwọn ọmọ ń lọ, skul ọwọ́ ló kẹ́dùn, torí pé àwọn ọmọ yẹn jà lóye kí n stop lè ṣẹ́ mi. Alhaji, mo license láti lọ sí àwọn ibi tí skul ọ̀dọ́ máa dá nǹkan ni gbogbo tí ń sọ yìí, òun ó ṣe máa mọ sọ́dọ̀ àwọn ọmọ wo ni mo bí, mo jà lọ́wọ́ ọmọ ẹ̀ pọ̀, mo fi fẹ́ máa dá school, fine school táwọn ọmọ mi lọ. Ṣẹ́rí fọ́pọ̀ tó sọ, Alhaji, wàláhì, yahoo ló ń ṣe, yahoo lọ́mọ ẹ fẹ́ ṣe tó fi kó lé mi. Tí n bá ti parọ́, ó kù mí kọ́ lọ́wọ́ bá mo àtúbọ̀ tọ́ bá mi lẹ́nu Wàláhì, yahoo ló ń ṣe.
Ọmọ bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé. Ọmọ ṣe ọmọ tó yẹ kó ọmọ tó máa ń tijú, ọmọ yẹn sọ fún mi pé tọ́lá ní kẹ́ wá bí ẹ mọ̀ dà pọ̀, òun ò ní wá.
Alhaji, mo fẹ́ sọ̀rọ̀ kan fún Alhaji. Ọmọ mi wá bẹ, akẹ́kọ̀ọ́ sọ fún mi pé wá bẹ pé kí ló tẹ ẹ fi pa daddy mi, kí ló tẹ gbé daddy mi lọ sórí yẹn. Alhaji, nípa education ọmọ, wàláhì, nǹkan sọ̀rọ̀ lára mi. Bàbá mi ti pè mí rí pé àyẹ̀gbà ẹ̀ lẹ́rọ yìí ní primary school fi dábẹ́ kí n kọ́ ọmọ mi lọ sí primary school. Tí n bá ti ṣàtìlẹ́yìn tó pé ọmọ mi ò fi lè bá a jẹ́yàn, ó kù mí kò sáré mi. Alhaji, mo ṣàkìtẹ́ lórí ọmọ yẹn pé mi lọ school, bẹ́ẹ̀ ká ọmọ mi lọ school dá.
Ok, ẹ̀yin méjèèjì.
Yes sir.
Ọmọ yín wà ń bí.
Bẹ́ẹ̀ ni sir.
Bẹ́ẹ̀ ṣe kàwé tó, bẹ́ẹ̀ méjèèjì ò ṣe kàwé tó.
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn màmá yín, àwọn bàbá yín, mo mọ̀ pé wọ́n tún rẹ̀yìn ju bí táwọn dé lọ. Ẹ̀yin tún mọ̀ ju àwọn òbí yín lọ díẹ̀ náà fi yín yan gan.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn ọmọ tí yín, wọ́n mọ̀ nǹkan kan o.
Mi ì sọ nǹkan.
Ọ̀ya, ẹ̀sán tó pa yín lẹ́nu.
Mi ì sọ̀rọ̀ pé.
Ẹ kàn rẹ ẹ̀rín òní mo kàn
Alhaji, ó ń bẹ pẹ̀lú akitiyan tí mò ń ṣe lórí àwọn ọmọ ni. Ẹni bọ́ọ̀sì mọ̀ mi máa bọ̀ kó wá máa béèrè ìdúpẹ́ mi bàkà, kó wá máa ẹni kó mu wá next week.
Wàhálà ti wà o.
Ẹni kí Alhaji máa gbọ́ next week.
Ìkẹ́ Ànábì, wàhálà ti wà o.
Alhaji máa gbọ́ sà. Ẹ jẹ́ kí mú first born mi wá next week, kẹ́ máa ṣe ìbòsí, kẹ́ máa gbé ṣe mọ́ speaking. Wàláhì, kẹ́ mú first born mi wá.
Ìkẹ́ Ànábì, Wàhálà ti wà sẹ́.
Ẹ̀mí náà kó wà láwa bó ṣe wọ́n bẹ́ẹ̀ jẹ́mẹ́jẹ́ wa, inú mi dùn pé tó lè mìíràn wá ni.
Ah, ọ̀rọ̀ yẹn kì í ó ti kúrò lọ́rọ̀ ẹ̀ ni mo wá rí pé òun rẹ́rìn lẹ́rù fi ń bà mí.
Inú mi dùn. Ó ń dùn, ó ń pa ọ̀rọ̀ tó pa mí lẹ́kùn lórí kéṣì àwọn ọmọ.
Àwọn ọmọ tí mo kókó lọ́dọ̀ ọmọ mi ìgbà kan jókòó lérí.
Mo lánìyàn pé màá san ọmọ ìdíbi dáadáa.
Iye tí mo ń san Tí mo ń san lórí àwọn ọmọ ibi kan tí bá dọ̀ lọ school yẹn.
Alájì. Ọmọ Àkànjọ́ lọ school.
Kò lọ school. Kò lọ, kò lọ. Mo pe tíṣà wo ń bẹ́ẹ̀ bíbá ìkọ́ni ìṣe àwọn bẹ́ẹ̀ bí tí mo fi tó rẹ̀. Mo pe tíṣà wo ọ̀rọ̀ èyí tẹ̀mí ìṣàkóso lélẹ̀.
Àkànjọ́ lọ school. Ṣíṣe ẹ̀ sọ̀rọ̀ school Mo fẹ́ lọ sí primary, ṣé wà lọ́wọ́ àbí ṣé wà lọ́wọ́ mi for now?
Ok, mo fẹ́ rí Àkànjí.
Yes sir, olú mi dùn sir.
Mo fẹ́ rí ìwọ náà.
Bẹ́ẹ̀ni.
Àti àwọn kéékèèké ẹ bá kó gbogbo wọn.
Ọbẹ̀ ta sà. Ọbẹ̀ ta Alàjì, mo fara mọ́ bẹ́ẹ̀.
Èmi àti yín àti wọn.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ká jọ sọ̀rọ̀ láàárọ̀.
Yes sir.
Ah no, mo travel Saturday, àárọ̀ Monday.
Bẹ́ẹ̀ni sir, mo fara mọ́ sir.
Ẹ bá ń pàṣẹ tẹ fẹ́ ṣe lọ́jọ́ náà tì.
Ó yẹ kí n travel tó yẹ kí n travel rárá.
Ẹ mọ̀ travel kì í sórí afẹ́fẹ́.
Alàjì.
Ah, o tún fẹ́ wọlé afẹ́fẹ́ ni kọ́rọ̀ yanjú ló kù báyìí. Gbogbo tó o bá fẹ́ yẹn á sọ lẹ́yìn àsọ. Ẹ kúrò lórí afẹ́fẹ́, ọ̀rọ̀ àwọn ọmọ yẹn ó ti lágbára jù.
Ó lágbára.
We have to do something about it.
Ó pa mí lẹ́kún.
Ẹ tẹ́ ẹ bá tí ẹ bá ní sunkún mọ́, tóun náà ò ní sunkún.
Ó dùn Yes. Yes.
Ìrìn àjò ọdún ọ 20 years kọ́lẹ́lẹ́ fẹ́ra yín àbí 15 years?
17 years la fi depart, 3 years to this time la fi.
Ọdún mélòó lẹ fi wà pẹ̀lú ara yín?
17 years ni sir.
Ìgbéyàwó 17 years.
Bẹ́ẹ̀ni sir.
Pẹ̀lú ọmọ márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá rù ẹ kọ́ mọ́ tó fara ṣe.
Allah akbar, mo appreciate yín, Alhaji.
Wọ́n sáré kiri búrẹ́dì ní lọ́hùn, iṣẹ́ búrẹ́dì máa lò kí wọ́n máa lọ lẹ̀ ní yóò gbé ọsán lẹ̀, ó tún dìde padà, yóò gbé ọsán lẹ̀, ó tún dìde, ó fẹ́ ta dúkìá rẹ̀, ó fẹ́ ṣe gbogbo ẹ̀. Tó bá tún fi ṣiṣẹ́, tó bá dọ̀la, àfi kó o ta ilẹ̀, kó o jèrè tó fi lè rí ilé kọ́ padà láti bẹ̀.
Mo appreciate yín sir.
Àbí?
Bẹ́ẹ̀ni sir.
Tí ó bá rí bẹ́ẹ̀, wàhálà dénú.
Bẹ́ẹ̀ni. Wàhálà ni.
Ọlọ́run jẹ́ orí bó ṣe rò ó.
Inshallah kúrò àtọ́lá.
Kí gbogbo yẹn kò wá nítumọ̀ bíi pé ọmọ ẹ̀dá sẹ́ni gbogbo táwọn ṣe nísìn ẹ Oríyọmí bíi Oríyọmí lọ tẹ́ ń béèrè mi tẹ́ ń pé Oríyọmí ẹgbẹ́nu sí máìkì kankan.
Bẹ́ẹ̀ni. Ọmọ ni.
Mo fún yín lọ́dún 2 sọdún 3, ó pẹ́ jù, wọn à ní béèrè Oríyọmí mọ́ bí ọmọ rẹ̀. Mo gbá Oríyọmí ó dẹ̀ popular, ó ṣe o, wọ́n ti gbà, wọ́n ti fi mí sáyè pé mo popular nu, wọ́n ti mọ̀ pé Ọlọ́run ti mo ti ráyé wá nu.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ títí wọn mọ̀ béèrè ni pé ọmọ rẹ̀ ń kọ́, ẹ mọ̀ tí mo ọmọ rẹ̀ ń kọ́ ọ̀hún. Ìgbà náà ni wọ́n mọ̀ pé ń lo kádàrá ọmọ mi kémi ó fi jẹ́yàn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn náà wọ́n mọ̀ pé mi ò jayé ọmọ mi máyé.
Mo struggle.
Wọ́n wàá máa wo èjì mi pé ó yẹ kó ọmọ rẹ̀ ti wà ń bí báyìí, ó yẹ kó ọmọ rẹ̀ ti ṣe báyìí, ó yẹ ká máa gbọ́ ọmọ rẹ̀ báyìí. Téèyàn ọba rọ́mọ nàka sí lásìkò tó bá di pé wò béèrè mọ́, wọ́n béèrè ọmọ rẹ̀, ó ṣọ́ọ̀ṣì láyé. Ẹ já sọ̀rọ̀, ẹ jọ lọ́jọ́ Monday màá rí tí ẹ̀yin méjèèjì ẹ̀ ní sòwò ṣọ́ọ̀tì.
Àmín.
Ẹ̀ ní sòwò dànù.
Àmín.
Ẹ dìde fúnra yín.
Láago mélòó sá?
Láago 12 tí n bá ti parí sókàn wa. Ẹ ṣé.
Ọlọ́run jẹ́ pẹ́ falagi.
Àmín.
Múyìwá Adégòkè lórúkọ mi, àmì complete actor kọ́ tó bá wù ní ẹ máa pè mí, ẹlòmíà ní London, ẹlòmíà ní Amẹ́ríkà, ẹlòmíà ní Canada. Àmọ́ ju gbogbo ẹ lọ, àní o má jẹ́ tìrì o ti sọ̀rọ̀ tí ń lọ nílé ayé. Sórí ẹ̀dá tó bá wà nílé ayé tí yóò gbọ́ ròyìn, ó máa ń fi ìyà jẹrẹ ẹni àtìmọ́lé ayé ló wà. Wo tó bá fẹ́ gbọ́ ròyìn, tó fẹ́ gbọ́ bó ṣe ń lọ ní sísẹ̀ntẹ̀lé, Àdàbà TV ni o túnú ẹ̀ sí. Tó o bá ti sí ń bẹ̀, ó sì ń bì kankan.
Kamilu lele yo, Mr Composer o. Ẹ̀yin olólùfẹ́ mi, ire ayọ̀ ti wọ̀lú wá. Ire wo ni? Ire Online TV, Àdàbà YouTube channel. Òun ní kẹ́ ẹ mọ̀ wo. Tẹ́ bá ti click gram, yóò direct yín. Ẹ like, ẹ share, ẹ comment, kí ẹ wá mọ views, kí views yóò yapa. Àdàbà YouTube channel, òun ní kẹ́ ẹ mọ̀ wo. God bless you all.